Jẹ́ ká tún máa kí wa kú àbọ̀ sórí ètò wa, ètò tí gbogbo ayé máa ń pẹ̀ǹgbẹ̀ rẹ̀, léyìí tí a ti máa ń sọ àwọn ojúlówó ìtàn, tá a sì máa ń pè wá sí àkíyèsí sí àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. A pè ní ìtàn Yorùbá torí pé Yorùbá náà ni wá. A ní ilé méjì, a lórísun méjì tó ju ilẹ̀ Yorùbá yìí náà lọ. Ojúṣe èmi àti ẹ náà sì ni láti dáàbò bo ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá. Eléyìí náà la fi ń kí wa kú àbọ̀ sí orí ètò. À ń kí gbogbo ọmọ aládé ní tìbútòrò ní gbogbo ibikíbi tí a ti lè máa gbọ́ mi. A tún kú ojúmọ́ o. Òní ni ọjọ́ Ajé, òní ni ọjọ́ Monday. Ajé ó wá gbogbo wa rí. Ìgbòkègbodò wa kò ní já sí asán. Bá sì ṣe ń rọkàn yí pé kílẹ̀ Yorùbá kó débi gíga, ká padà sínú ògo ìpìlẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò ṣojú èmi àti ẹ̀yin nígbà tí ògo wa bá padà dé, tí ilẹ̀ Yorùbá gba òmìnira àti ìdáǹdè rẹ̀. Ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìlú àwọn alágbára. Ìlú àwọn alágbára ní orílẹ̀-èdè tí àwa Yorùbá náà bá wọn wà nínú rẹ̀ lónìí, tá ń pè ní Nàìjíríà. Tó jẹ́ wípé àwọn alágbára, àwọn ni wọ́n lè ṣe gbogbo nǹkan. Ẹni tí ò bá ní agbára, tí ò lówó, tí ò ní ọlá, kò lè ṣe nǹkan kan. Orílẹ̀-èdè tó ṣe wípé ká yán èèyàn jẹ kò ní ìtumọ̀, ká lo agbára kò ní ìtumọ̀, ká fọwọ́ lágbani lójú kò ní ìtumọ̀, ká dájú kò ní ìtumọ̀. Ní tó ṣe wípé owó àti ipò àti gbajúmọ̀ la fi ń ṣe nǹkan. Tí ṣá ń gbọ́ mi kedere kó má dàbí ti jọ́sí. Tá bá ń gbọ́ mi, ẹ jẹ́ ká comment tá bá ń gbọ́ mi, àwa tá ń wò mí, tá bá dẹ̀ gbọ́ mi ká mọ̀. Torí ìgbà mí ń bẹ tó ṣe wípé ẹ̀ ń bọ̀ ẹ já wò ń bí wò. Pé àwọn èèyàn tó gbọ́ mi.
Méjì. Lórí.
Àwọn èèyàn rí mi gbọ́, a dúpẹ́ wọ́n ń gbọ́ wa. Oníranran ìyànjẹ àti ìṣẹ̀lẹ̀ ló ti ń wáyé tipẹ́ ní orílẹ̀-èdè wa yìí, Nàìjíríà. Léyìí tó jẹ́ wípé kò sí ọ̀nà àbáyọ pàtó kan báyìí fún un. Láìpẹ́ yìí, ó ní ìròyìn n tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé Bobrisky lọ sí ọgbà pé kó lọ lo oṣù 6 lórí ẹ̀sùn wípé ó ṣòwò ìlú báṣubàṣu, ó tàbùkù owó ìlú tí ẹni, ó tàbùkù, kì í ṣe pé bóyá wọn ò ló kówó jẹ, wọn ò ló jalè, wípé ó tàbùkù owó ìlú. Léyìí tó ṣe pé ìtàbùkù owó ìlú kì í ṣe tuntun. Ojoojúmọ́ lẹ́yìn tí Bobrisky yẹn, àwọn èèyàn sì tún ń tàbùkù owó ìlú lọ. Yálà ní gbangba àbí ní kọ̀rọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, òfin pé ká fi owó sínú wallet, nínú àpamọ́wọ́, àpò kékeré tówó ò fi ní dọ̀tí, tówó ò fi ní rún kò múlẹ̀ lọ́dọ̀ tiwa bí àwọn ìlú tó ti làmìlaka lágbàáyé. Tó ṣe pé tẹ bá rówó wọn, yóò mọ́ tuntun ni àwọn a máa pọ́n owó lé púpọ̀. Ṣùgbọ́n nígbà tó ṣe wípé ẹ ti ba owó wa jẹ́, owó ti ya yẹ̀yẹ́, ó sì ti ya wèrè.
Lónìí olónìí báyìí, dọ́là ti ń lọ bí 100 and 700, 1,700. Ìdí nìyí tí gbogbo nǹkan fi ń wọ́n, tí gbogbo ẹ̀ ò lójútùú. Nígbà President Bola Ahmed Tinubu máa débẹ̀, dọ́là wọ 800. Ó ti jẹ́ pé ìlọ́po lọ́nà ọgọ́, ó ti ju ìlọ́po lọ́nà 100 lọ. Kò sì tí ì dúró, sì tún ń lọ náà ni. Inú àwọn tó ń darí wa sì ń dùn bí náírà ṣe ń bàjẹ́. Inú wọn ń dùn torí pé ó ń pè wọ́n. Àwọn IMF àti World Bank sì ń tàn wọ́n pé kí dọ́là máa bàjẹ́ lọ́rọ̀ ajé wa lè fi dá. Ìlú àwọn alágbára nù. Torí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ìlú, tí ọrọ̀ ajé ìlú bá ń bàjẹ́ bí ti Nàìjíríà ti ń bàjẹ́, títí tààrẹ sì ń ta lójoojúmọ́. Torí bí orílẹ̀-èdè bá ti ń bàjẹ́, ìyẹn ni pé tààrẹ ń bàjẹ́ lójoojúmọ́. Torí òun ló lórí. Ó ní Mr. Nàìjíríà, èmi kọ́ ni Mr. Nàìjíríà, Tinubu ni Mr. Nàìjíríà. Tí àwa lè pe ìlú, tá a lè pe ìgbìmọ̀, ìjọba àpapọ̀ sọ ìdí kan pàtó fún wa tí náírà fi ń bàjẹ́. Tó fi wá di pé lónìí o, náírà ti di 1,700, tí ó bá tiẹ̀ tí jù bẹ́ẹ̀ lọ, 1,700. Ìyẹn ni pé kí ọdún yìí tó parí, tá a bá ṣọ́ra, dọ́là ó di ₦2,000. Ibi tí náírà wá bàjẹ́ dé. Dọ́là ẹyọ kan tó ṣe pé ní nǹkan bí 40 ọdún sẹ́yìn, tàbí ká sọ pé ó lé díẹ̀ lógójì ọdún sẹ́yìn, dọ́là yìí ò lẹ́gbẹ̀ẹ́ náírà. Kò sí ọmọ Nàìjíríà kankan tí fẹ́ ń lọ Amẹ́ríkà torí pé owó wọn ò dá tó owó wa. Gbogbo iṣẹ́ tó bá lọ ṣe l'Amẹ́ríkà tó bá kó dé bí, ó rí pé yẹ̀yẹ́ owó ló kó dé. Bí ìgbà tó ṣe pé ìgbà tó ń dé, wọ́n wá sa owó rẹ̀ sí méjì, wọ́n kò dàjì lé ọ lọ́wọ́ ni. Kò sẹ́ni tí fẹ́ lọ ńgbà náà torí pé ọrọ̀ ajé Nàìjíríà dá, náírà dá. Ṣùgbọ́n lónìí, ọ̀gágun Làgàtà ti bàlú jẹ́. Ẹ rí láìpẹ́ ní, ẹ rí pé mo ti sọ̀rọ̀ yẹn ní nǹkan bí oṣù mélòó kan pé kí ìjọba ó ṣe àtúntò àwọn tó ń bá ṣiṣẹ́. Kí ìjọba ó ṣe àtúntò àwọn tó ń bá ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà la ní tó ṣe pé wọ́n kàn sórí júéjúé ni, wọn ò ṣiṣẹ́ kankan. Bí mínísítà kan mo kọ́ nínú ìwé àfihàn tí mo kọ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tíjọba ọdún Tinubu bá parí, ọdún 4 ló lò ní, ọdún 8 ló lò ní. Nígbà wọn bá máa rántí rẹ̀, kò sẹ́ni tí ó rántí orúkọ, ṣàṣà lẹ́ni tí ó rántí orúkọ mínísítà kan. Ààrẹ tó lògbà ni. Gbogbo bí ayé Buhari ṣe rí lónìí, Buhari la máa dákọ̀ ìgbà ayé Buhari, a lè sọ pé ńgbà ayé mínísítà Buhari. Torí wípé Buhari ńlá dìbò yàn. Buhari lè sọ pé tó, ẹ̀yin lè bá mi ṣiṣẹ́, ẹ̀yin lè bá mi ṣiṣẹ́. Tí ẹgbẹ́ bá tiẹ̀ fún yàn léèyàn, téèyàn bá rí pé kò dáhùn, hàn, ẹ pààrọ̀ rẹ̀ fún mi lẹ́lòmíì. Ẹ wo ọ̀rọ̀ náà bó ṣe rí, Minister of Power. Nígbà wọ́n gbéná sí categories bíi mẹ́ta, ẹ̀yin kan, ẹ̀yin kan, ẹ̀yin kan. Ìjọ ló yẹ kí Buhari, kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ti gbà yọ. So à ń pín ìlú pé ẹ̀yin kan tẹ́ ẹ lówó dáadáa, ẹ̀yin lẹ gbọ́dọ̀ gbádùn iná jù. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ tó lówó tẹ̀lé wọn, ẹ̀yin náà tó gbọ́dọ̀ gbádùn iná. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ tálákà, bẹ́ẹ̀ bá rí iná lò ní o, ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀yin aráàlú, bẹ́ẹ̀ bá rí iná lò ní o, bẹ́ẹ̀ bá rí iná lò, lórílẹ̀-èdè wo wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Gbogbo orílẹ̀-èdè tó bá fẹ́ ga láyé, àwọn mẹ̀kúnnù ìlú ni wọ́n ń tọ́jú. Ṣùgbọ́n lórílẹ̀-èdè tiwa, à ń mú àwọn mẹ̀kúnnù ìlú, à ń mú wọn sìn. Òun ni. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè láyé ti lórí tó ṣe pé ńbo ló gbé wọn dé. Irú àlìmọ́ńjìrì táwọn ilẹ̀ Haúsá ń kó jọ, àwọn ilẹ̀ Lárúbáwá ti lórí kò gbé wọn débì kankan. Wọ́n ń tọ́jú ìlú, ọmọ ìlú ń gbádùn. Ọkọ̀ tí wọ́n fi ń ṣe taxi ní Dubai ni, ní Kuwait ni, ní Saudi ni, ní làwọn olówó tí wá ń gapá sí ń bì. Àwọn sì ń ṣe pé tó bá rówó ra ọkọ̀ yìí, ó lè wọ́ fi sí taxi. Kò ní jẹ́ nǹkan ìjọ lójú, ọkàn rẹ ó lè balẹ̀ pé ṣé tí ń gbé kíní làwa náà wọ̀ ń bí.
Tó ṣe pé new model mọ́tò tí wọ́n fi ṣe taxi ní Saudi báyìí, 2024 ni ó jẹ́. Ìwọ gan tó ń pèrè lólówó ń bì tó kún bọ̀ kọ́ ló ń gbé dẹ̀rẹ̀dẹ̀ òsì. Àwa wo bí ìlú ṣe ń rí. Ọmọ Yorùbá ló ń bẹ ní Central Bank. Àwa rí i pé ojoojúmọ́ ìlówó wa ń bà á jẹ́. Owó yóò wá ní iye lórí. Lórí ẹ̀ náà ni mo ṣe ń padà bọ̀. Ìní wọ́n wá mú Bobrisky pé tó ọ tàbùkù owó yìí. Owó tẹ̀yìn gan ti tàbùkù. Owó tẹ̀yìn gan fúnra yín ti tàbùkù. Orílẹ̀-èdè ibo lèèyàn fẹ́ mú náírà lọ láfíríkà, ká mọ̀ tiẹ̀ tí sọ pé nílùú òyìnbó tí wọ́n ó wò pé náírà tí wọ́n ò ní jù sẹ́gbẹ́ kan. Béèyàn bá mú $100 lọ́wọ́, $100 yóò fi gba 170,000 Nàìjíríà. Tó ṣe pé tẹ́lẹ̀ béèyàn bá mú $100 lọ́wọ́, bóyá wọ́n lè fi fún ọ ju ₦50 wa lọ, bóyá ló gbà tó ₦50 wa. Pounds lówó tó lágbára. Ṣùgbọ́n tí wọ́n bá ń tàn yín, àwọ̀ ò tanra wa. Àti dọ́là àti pounds Amẹ́ríkà àti pounds UK àti dọ́là Amẹ́ríkà àti ti Canada, kò sí èyí tó tówó Kuwait nínú wọn. Owó tó lágbára jù láyé, owó Kuwait ni. Kuwait ò sì jù kónkóló báyìí lọ. Dípò kí àwọn tó ń darí wa kí wọ́n kàn ṣe fọlọ́fọlọ́ sombi ò sombi, ẹ̀ràn èèyàn lọ sí Kuwait. Báwo lẹ ṣe ń ṣe é bọ̀ láti ẹjọ́ yìí tówó yín fi dáa, tówó yín ò sì fi bàjẹ́, tọ́rọ̀ ajé yín fi dúró? Ẹ tó wá padà nígbà ẹ bá àwọn tẹ́ ẹ rán lọ, ẹ tó wá gbé àwọn tíìmù dìde. Bó o la ṣe sọ̀rọ̀ ajé wa nígbà owó wa dáa, nígbà owó wa lálùbáríkà, nígbà owó wa níyì, báwo la ṣe ṣe tówó Nàìjíríà fi dá ńgbà náà? Kò sí bá a ṣe ṣe ńgbà náà tó fi dáa ni wípé àwa la lówó wa nílẹ̀ Yorùbá, àwa la lọ́rọ̀ ajé wa. Èyí tó bá wù wá là ń fúnjọba àpapọ̀. Ìfigagbága sì wà láàárín àwọn ẹlẹ́kùnjẹkùn regions pé ìtàn ṣe ńlẹ̀ Yorùbá ní ìgbà náà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Awólọ́wọ̀ gbé wá sílẹ̀ Yorùbá, àfojúsùn bàbá yìí. Ẹ wo education ilẹ̀ Yorùbá. Gbogbo eléyìí làwa rí tá a sì ròyìn pé Làgàtà ó ṣe, tá a fi ní ti Làgàtà làwa ń ṣe nígbà náà. Ṣùgbọ́n Làgàtà débẹ̀, ó wá di pàdípàdí pé lágbájá yìí ràn mí lọ́wọ́ rí, lágbájá yìí ṣiṣẹ́ fún mi. A rò pé bí Làgàtà ṣe kó àwọn ọlọ́pọlọ pípé lẹ́kọ̀ọ́ ńgbà náà ní ó kó wọn síjọba nísìn. Àwa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti yó tí wọn ò sì nífẹ̀ẹ́ ìlú ìní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó síjọba, ìlú wa ń dàrú. Àwọn kan ní kàbá, àwọn kan ní kinní kan, wọ́n ti yọ kinní kan fáwọn ológun, owó kan sọ́sídì, àwọn ológun wọ́n ń gbà lẹ́yìn kí wọ́n má bàa gbàjọba mọ́. Ẹ tí wọ́n bá fẹ́ gbàjọba, wọ́n gbàjọba kí gbogbo ayé ó rí i. Àìtódòótọ́ sí ni àkèré díjú kọ̀ǹkọ̀ díjú. Ọ̀tọ̀ ní tàwọn ìlú òkèrè tí ń dà wá láàmú. Àrọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ayé, àṣìrọ́pọ̀lọpọ̀ African country tó ṣe pé tí wọ́n àwọn olórí wọn ó dúró tán ni pé ibi tóun lọ ni. Rawlings ń Ghana náà ń gbà náà ó dúró tán ni. Ẹ wo Ghana lónìí, àwọn ará Ghana wá ń fi Nàìjíríà ṣe yẹ̀yẹ́. Owó Ghana dáa ju owó Nàìjíríà lọ. Owó Kútọ́nù lásán Togo wọ́n ti ń dáa ju owó Nàìjíríà lọ. Àwa la sì pọ̀jù láfíríkà. Population wọ̀ wá ṣe wá láǹfààní. Nínú tí ń jẹ́ kọ́rọ̀ ajé ìlú ó dáa, population ni. In tá ń produce àwa gan tó wúrà lọ́tọ̀ kó tó di pa máa kó lọ síta. Nígbà wọ́n ń kó ráìsì wá, ráìsì dínwó. Kí ni wọ́n ní wọ́n wá máa sí iléeṣẹ́ ráìsì ń bì lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ náà tún lọ̀rọ̀ epo. Nígbà tá à ń kó ráìsì wá láti Kútọ́nù, tá à ń kó wá láti ìlú òyìnbó, ìrẹsì dínwó dáadáa dáadáa ni ìrẹsì fi dínwó, kì í ṣe díẹ̀. Kò dínwó gan. Ṣùgbọ́n ọgbà kí ni a bẹ̀rẹ̀ sí ní kó ìrẹsì láti lálá ń pèsè ìrẹsì lábẹ́lé ló wọ́n.
Nígbà tá à ń import epo, a mọ̀ pé wọ́n ó tún ti wá ìgbà epo tá à ń import tó ti wá dínwó ju tí tá à ń produce nílé lọ́ndà Dangote. Àwọn wo ní bẹ́ẹ̀ bí gbogbo ìfini ara ní ìrìn? Àwọn wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Aláwọn company tó ń ṣe mọ́tò dáadáa, ó ń bẹ lábẹ́òkúta, ó ń bẹ lẹ̀ Ìgbò, ó ń bẹ káàkiri. Mọ́tò wọn wọ́n débi pé a lè dédìí rẹ̀ àwa mẹ̀kúnnù. Ó wọ́n dáadáa. Ṣùgbọ́n mọ́tò tẹ̀yìn tòkunbọ̀ ó dínwó. Ṣùgbọ́n kí ni wọ́n wá ṣe láti fara ní wá? Òun náà ni pé owó tá a fi gba ọkọ̀, fàpèjúwe, tó bá ra ọkọ̀ nílùú òyìnbó, torí owó tí wọn ò bàjẹ́. Nígbà wọn bá fẹ́ change owó sówó ń bì ló ń bàjẹ́. Tí wọ́n bá ra ọkọ̀ ní ìṣirò ₦3 million nílùú òyìnbó, nígbà tó bá fi gbé ọkọ̀ débì, tó bá fi sọ pé ó fẹ́ clear rẹ̀, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, wọ́n lé ní 7 million ló fi clear ọkọ̀ ₦3 million, yóò di 10 million. Ẹ̀ tó rọkọ̀ náà sáfẹ́ jèrè, torí pé èyí tó dájú ni pé Nigeria Port Authority, dọ́là ni wọ́n fi gbé owó tá a fi ń san owó orí ọjà. Dọ́là ni wọ́n gbé lé, kìí ṣe náírà. Mo ní fact mi lọ́wọ́ ni o. Ẹ rántí gbọ̀rọ̀ fóònù mi náà mo fi ń ṣe program báyìí, iPhone 15 mi. Nígbà tí wọ́n fa fàlọ́fàbọ̀ tí wọ́n sọ náà ni pé ẹbí dọ́là bá ti ń ṣe kinní náà ni dọ́là ní Nàìjíríà. Tíjọba bá ń tàn wáyé pé kinní kankan kan, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tíjọba ń ṣe, dọ́là wọn fi ń award ẹ̀. Wọ́n kàn ń sọ fáwa ní náírà ni. Amẹ́ríkà ń fi ọrọ̀ ajé tiwa, ó fi ń tún owó tí wọ́n ṣe. Nígbà kan, a sign agreement pẹ̀lú China pé kí a máa bá wọn ṣòwò, wọ́n máa gba náírà láti fi rajà, ṣe gbogbo ẹ̀. Nígbà yẹn, àwa tá a bá ń lo AliExpress, kì í ṣe Alibaba o, AliExpress, àrípọ́jà tá à ń rà ńgbà náà ó dínwó. Tí wọ́n bá gbé ọjà sí dọ́là lórí ẹ̀, tí ọjà ń bá jẹ́ bíi $50, tó wá fi calculator ṣẹ́ sí iye tí náírà jẹ́ ńgbà yẹn, tó wọ́n ti mọ iye tó jẹ́ pé $50 ní o. Nígbà wàá fi calculator gbé sí náírà ńgbà náà, bóyá ó jẹ́ bíi, ká sọ wípé bóyá ó jẹ́ bíi ₦80 ló jẹ́, ká sọ pé ó jẹ́ bíi ₦80, ₦80,000 jàre, ó jẹ́ ₦80,000 ló jẹ́ ńgbà náà. Ó wá fẹ́ rà, yóò wá ti bọ́ convert ẹ̀ sí náírà. Ó wá rí i pé owó tí wọ́n ti sí ìgbà tó bá wá rà, ó lè mọ́ ju ₦35,000 lọ tàbí ₦40,000. Owó yẹn ó wá tún ti já wálẹ̀. Emefiele tó bàjẹ́ nígbà ó rí i pé àwọn èèyàn ń rajà ń bẹ̀, ọjà ń dínwó, Emefiele gbégi lé yí pé rárá, ẹ lè rajà ju ọjà $20 lọ lórí rẹ̀. Nígbà ọ̀yá wọn ní rárá, ẹ má tiẹ̀ fi náírà rajà mọ́ lórí rẹ̀, dọ́là ní ká máa fi rajà. Ní tó ṣe pé náírà la fi ń ra ọjà, ó sì mú ọjà dá. Wọ́n bàjẹ́ ńgbà náà. Tòpé tá a bá dẹ̀ rajà lórí ẹ̀, post office wọ́n bá wa fi sí, ọlọ́gbà ní post, ó rọrùn gidi gan. Wọ́n ṣètò yẹn tó dáa. Nígbà Emefiele dé, wọ́n bàjẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Náírà ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ó bẹ̀rẹ̀. Tẹ́ bá wo gba àsìkò gba náà, náírà stable ńgbà yẹn. Nígbà ayé ọ̀gágun Sani Abacha, làgàtà àkọ́kọ́, náírà ó stable dáadáa. Gbogbo ọdún tí Abacha fi lòjọba, ọdún márààrún rẹ̀, náírà ò lọ òkè. Kìí ṣe bí ṣe ń lọ òkè lóṣooṣù lóṣooṣù kí tiẹ̀ ní láyé Tinubu, ojoojúmọ́ ni náírà ń bàjẹ́. Ọgbọ́n wo ni ọ̀gágun Sani Abacha lò tí náírà fi dúró lójú kan? A ní làákàyè ká wò. Láyé ọ̀gágun Sani Abacha ní náírà tí ìlàlàáfíà jù. Record yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí Babangida bá ṣe ní Babangida ò dáa tó, nígbà tí Babangida ò lọ, èló Babangida fi owó epo Nàìjíríà sí? 75 kọ́bọ̀. Kì í ṣe ₦1 o, 75 kọ́bọ̀ ní 1993 tí Babangida ó kúrò lórí àpèrè, 75 kọ́bọ̀. Ẹ lọ wo record yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 75 kọ́bọ̀. Èló là ń ṣẹ́ náírà ń gbà? Èló là ń ṣẹ́ dọ́là ń gbà náà?
Ni wọ́n fi sí. Àwọn refinery wa dẹ̀ ń ṣiṣẹ́ kí ó tó di wípé wọ́n tàn wá ká bàjẹ́, a sì bàjẹ́. Owó tá a ti wá ná lórí pàtó refinery yẹn ṣe, ó ti ju owó tí Dangote fi kún kọ́ ẹyọ kan lọ. Ìlú yìí ń bàjẹ́ náà ni, ìlú àwọn alágbára. Àwọn kan sì ń lówó sí i, wọ́n ti wá ní owó iṣẹ́. Tẹ́yìn bá ti wá ní owó dé àyè kan, owó ò ní nítumọ̀ mọ́. Ìní ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa nílùú àwọn alágbára. Owó ò nítumọ̀ lójú wọn mọ́. Ní tó bá wù wọ́n, wọ́n lè ṣe. Wọ́n kówó débi wípé tẹ́lómi bá kú lónìí nínú wọn, àwọn ọmọ rẹ̀ gan ò lè mọ ibi tó wó wà. Àwọn ọmọ rẹ̀ ò lè mọ ibi tó wó wà. Wọ́n ra property jọ, gbogbo ẹ̀ náà ń kọ́. Wọ́n wá gbé Bobrisky lórí ẹ̀sùn yìí, ẹ̀sà sẹ́wọ̀n oṣù 5, oṣù 6. Wọ́n fi ẹ̀sùn mímọ́ fi ẹ̀yìn pọn owó ìlú wọ́n fi kàn án tí gbogbo agbọ́ngbà náà. Ṣàdédé la gbọ́ pé wọ́n jáyàn kú o. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wá ń jáde. Gbogbo wa la mọ̀ VDM, Very Dark Man. Nígbà tó kọ́kọ́ gbé kinní yẹn jáde pé ó ṣàlàyé lórí ẹ̀ pé ẹni tí Bobrisky gba owó lọ́wọ́ ẹ̀ nígbà tó wà ní prison, ìpè tí ò bá sanwó ẹni yẹn, òun ó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Gbogbo bí òun náà ti ń sáré tó ń send message, send account, mo fẹ́ dówó rẹ padà, kódà yín fọ́ ní kinní kan sí i, ń ṣe gbogbo ìgbà náà lárí. Ó sanwó yẹn, wọ́n gbọ́rọ̀ ń jáde. Ọ̀rọ̀ tí wọ́n wá gbé jáde ó mi Nàìjíríà. Kò sí nǹkan tuntun. Gbogbo ayé pinlẹ̀ ti mọ̀ pé lẹ́sìn ni yín, ẹ̀yin tẹ̀ ń darí wa. Wọ́n ti àti mọ̀ pé lórí burúkú ni yín, ọ̀tọ̀ Ọlọ́run ni yín, ẹ̀yin tẹ̀ ń darí wa. Ẹ mọ̀ wò pé kí ló kan ààrẹ Lájí Abbas ń bẹ̀. Ọ̀rọ̀ prison ló jẹ́ kó kàn mí. Ọ̀rọ̀ prison ló jẹ́ kó kàn mí. Nígbà wọ́n gbé wọn dájọ́, àwa rínú àwọn recording kọ́ record tí wọ́n ṣe ìpè tó hà. Wọ́n wá bòun wálé, wọ́n bòun gbalé síbi tí ó jìnnà sí ọgbà ẹ̀wọ̀n. Ibẹ̀ ló ń wà fún oṣù 6. Bẹ́ẹ̀ sì ni ẹni tó lọ ẹ̀wọ̀n oṣù 6 tó jáde lóòótọ́, gbogbo ayé lórí bó ṣe rí. Gbogbo ayé lórí bó ṣe rí. Pé eléyìí ò lọ ẹ̀wọ̀n. Ń gbádùn ní bí ìgbà téèyàn kan wà níbì kan tí kàn ń jẹ gbádùn tí wọ́n máa jẹ, àbí téèyàn bá wà lójú kan tó ń yọ oúnjẹ gidi jẹ, tó ń jẹ, tí ń mu, tí ń gbádùn, yóò máa sanra ni tí ò jáde nínú ilé. Báwọn tí ń darí wa náà ṣe ń jẹ oúnjẹ wa tí ó pa yín lórí ńjọ́ kan. Ìtọ́ wá jẹ́ ń lọ bẹ̀ ni pé ṣé ẹ rántí ọ̀rọ̀ Iskilu Wakilu? Ọ̀rọ̀ Iskilu Wakilu tó ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún bíi 3 sẹ́yìn, tí ó bá ti máa lọ́dún 4. Iskilu Wakilu, ìlú kan bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìgàngàn, ní apá ilẹ̀ Ìbàràpá méjèèje. Ìlú Ìgàngàn jẹ́ ìlú tó gbajúmọ̀ nínú àwọn ilẹ̀ Ìbàràpá. Nígbà ọ̀rọ̀ dé, wọ́n ń pààyàn lónìí, wọ́n ń jiyàn gbé lọ́la ní gbogbo ilẹ̀ Ìbàràpá àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wàhálà yìí pọ̀. À ń pè ẹnìkan tí gbogbo wa mọ̀, akọni, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, Sunday Ìgbòho, Ìgbòho Ṣàwó Babádámì. Àwọn ará ilẹ̀ Ìgàngán ni wọ́n ránṣẹ́ pé, kì í ṣe pé bọ́yọ̀ ó ṣàdédé lọ. Àwọn wọn pé wá ṣàánú wa, a ti ń gbọ́ gudugudu méje àti yàyà mẹ́fà tó ń ṣe. Jọ̀ọ́, ìyà yìí pọ̀, agbára ìjọba ọ̀ka. Bá a bá mú àwọn ẹni tá a bá fi délé, a ti bá wọn lé káwa gbowó tó délé. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ wo èyí tí mo lọ ní ọ̀dọ̀ àwọn Angoreja lọ́dọ̀ àwọn civil defence ní secretariat nìbàdàn tó ṣẹlẹ̀ ní Ìlọ́ra. Gbogbo alárí mo lọ́ngbà yẹn. Àwọn màálù kú sínú oko. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ọba kábíyèsí ìlú Ìlọ́ra lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ náà ni o. Kọ́lọ́njá tètè já láàfin Ọ̀yọ́ mi.
Wọ́n wá trace ẹ̀, wọ́n níbẹ̀ ló kú sí. Wọ́n mú un, wọ́n fún un ní májèlé jẹ ni wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n tì wọ́n mọ́lé ń bẹ̀ di ọjọ́ kejì. Ẹ̀gbọ́n kábíyèsí ìlú Ìlọ́ra, bàbá yìí dàgbà dáadáa, àbúrò kábíyèsí ìlú Ìlọ́ra àtìyàwó wọn ni wọ́n jọ tì mọ́lé nílẹ̀ Yorùbá. Ìjọ màálù tí ń fi ẹran jẹko. Mo ní ọ̀rẹ́ kan, mo lọ́rẹ̀ẹ́ kan, Ìlá ló ti ṣẹlẹ̀, ẹnìyẹn pàtàkì ńlá ni. Wọ́n gbin àwọn ọ̀pẹ lọ rẹpẹtẹ, wọ́n gbin ẹ̀gẹ́ lọ rẹpẹtẹ. Owó tí wọ́n ná lórí oko yìí over ₦50 million ni. Àwọn màálù sì fi àwọn Fúlàní da màálù jẹ. Nígbà wọ́n dé police tí wọ́n ń sọ, wọ́n ń sọ yìí pé 100,000 ní kí wọ́n san. Oko tó lé ní oko ₦50 billion. Bàbá tó kó wọn, tó mú wọn lẹ̀, àwọn Fúlàní dé police station kójú wọn tó là ewé ọmọ àjíṣà. Bàbá wa ìtẹ́ bá dẹ̀ rí jẹ́ẹ́jẹ́ ni, Jésù mi, Jésù mi náà ni. Ah, Yorùbá, Jésù mi ni. Wọ́n ń yà àwọn èèyàn lẹ́nu pé bàbá Jésù ẹ́n ìgbà yìí náà confirm wípé tọkàntọkàn ni yín. Àwọn Fúlàní ń débẹ̀ kó tó mọ̀ báyìí, wọ́n kó màálù wọn lẹ̀. Mọ̀ sí ní báyìí, ẹ̀yin ni ẹ máa tẹ̀lé mi. Ibo náà wọ́n sọ sí? Kò sì sí nǹkan míì tó ń fà á. Àwọn alágbára wa, ìlú àwọn alágbára, àwọn èèyàn wa náà wọ́n ń kó màálù fáwọn Haúsá yìí. Tí Haúsá bá ń da màálù káàkiri ilẹ̀ Yorùbá lónìí, tí Haúsá bá ń da màálù káàkiri ilẹ̀ Yorùbá lónìí, èyí tó dájú ni wípé 80% màálù tí àwọn Haúsá ń dà káàkiri, àwọn èèyàn wa lónìí. Ìdí nù tí òfin sí ń tá a ṣe. Ẹ wò gbà tí wọ́n pe ìpàdé ní kí lorúkọ ẹ̀ ní Ìbàdàn, tí wọ́n ní ìpàdé àwọn Fúlàní àti àwọn àgbẹ̀. Mú ní ìpàdé Fúlàní àtàwọn àgbẹ̀ ń bu ìpàdé àwọn bàbá onímọ̀ọ́lù àtàwọn adáranjẹ wọn wọ́n ṣe ìpàdé Fúlàní àwọn àgbẹ̀ wo lè rí ń bẹ̀? Ẹni táwa náà fọkàn sí pé yóò di Olúbàdàn lọ́la, tó jẹ́ ọ̀tún Olúbàdàn, Sẹ́nitọ́ Adéwọ̀lú Ládọjà, àwọn náà bá wọn wà ń jókòó ọ̀hún náà. Tẹ́ láwọn jọ ń ṣèwé àdéhùn nílẹ̀ yín, ẹ̀ ń ṣèwé àdéhùn pẹ̀lú àlejò nílẹ̀ yín. Ó mà ṣe o, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́, ó ti bàjẹ́ gan, nǹkan ti bàjẹ́ gan. Ó wá rí bẹ́ẹ̀, wàhálà Ìgàngán wá pọ̀. Àwọn ará Ìgàngán wọ́n wá ránṣẹ́ pé Sunday Ìgbòho, Ìgbòho gbà wá. Ó sì jẹ́ pé wọn ó lọ. Nígbà tó lọ, ó fún Sàlíù Fúlàní, ó fún ní wọ́n ní ibẹ̀ náà láti dá tún gbébọn jáde. Nígbà táwọn èèyàn gbọ́rọ̀ ọ̀bọ̀n pé wọ́n yìnbọn, àwọn èèyàn ní pé irọ́ ni, pé lára àwọn tí Sunday Ìgbòho kó lọ ni wọ́n yìnbọn, pé kí ó bá káwọn èèyàn lè rò pé àwọn Fúlàní dà lóru. Mo mọ àwọn èèyàn tó sọ dáadáa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe máa rí Laji Abbas, mo wá tọpinpin. Kódà mo rí ẹni tí wọ́n yìnbọn mọ́, mo rí bàbá rẹ̀, mo rí ọmọ ìlú lọ́kùnrin lóbìnrin tí mo bá wọn sọ̀rọ̀. Ẹni tí wọ́n yìnbọn mọ́ ń jọ́ náà lọ́hùn, tí ìbọn dáhùn tí ò mú, bàbá rẹ̀ gan ò mọ̀ pé iṣẹ́ tó tó báyẹn ń bẹ lára rẹ̀. Ọmọ ìlú Ìgàngàn iná ni ẹni tí wọ́n yìnbọn mọ́ ń jọ́ náà lọ́hùn. Ẹ rí i pé wájú lẹ àwọn Sunday Igboho wà, wọ́n ń bá Fúlàní sọ̀rọ̀ lọ́wọ́, Sẹ́ríkí Fúlàní wọ́n ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Ìní wọ́n gbọ́ ìbọn náà fi gbàgbọ́n yẹn lọ́wọ́ Fúlàní ní Sunday Igboho náà fi lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àbòsí ti bá tiwa jẹ́, àbòsí ti bá tiwa jẹ́. Nígbà èmi gbọ́ ìjọ tí màá dẹ̀ rí ẹ̀rí ọ̀rọ̀ yìí, àwọn tí ń sọ̀rọ̀, àwọn kan sọ ní pé ìjọ tí kìíní yẹn ṣẹlẹ̀ yìí pé mo fọkọ̀ bọ ẹni náà láṣìírí yìí pé ńgbà wọ́n yìnbọn mọ́ pé bàbá rẹ̀ gan ní pé òun ò mọ̀ pé iṣẹ́ tó tó báyẹn ń bẹ lára rẹ̀, pé bẹ́ẹ̀ tún ṣe gba ìbọn yẹn. Mo wá tọpinpin, mo tọpinpin, mo tọpinpin, mo tọpinpin. Tá a bá rántí, ẹja lọ tó fídíò yẹn wò. Àwa rí ibi tí Olóyè Sunday Igboho Ọ̀rànmíyàn àsìkò tiwa, ibi tó wà sí ibi tí ìbọn ti dún nínú ilé Sẹ́ríkí.
Yóò wọ bíi ká pè ní bóyá bíi 20 meter, ó kéré jù, alẹ́ ní 20 meter jìnnà, ẹja fún níbi 12 meter, ẹja fún níbi 12 meter síbi tí ìbọn ti dún níjọ́ náà lọ́hùn tí wọ́n fi lọ. Ìyẹn ló wá mú Ìgbòho bínú gbà tó fi wá fún Sẹ́ríkí Sálíù ní ọjọ́ 7 pé kó fi ìlú ilẹ̀, pé gbogbo aráàlú làwọn ò fẹ́. Kò dẹ̀ sí nǹkan míì, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìwé ìròyìn Nigeria Tribune. Mo ti lo fídíò yẹn lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ̀yin náà ẹ lọ Google ẹ̀, ẹ rí lórí Facebook, ẹ rí lórí YouTube. Ẹ̀já wa tí Nigeria Tribune gbé lórí ọ̀rọ̀ Ìgàngàn. Nigeria Tribune lọ, wọ́n bá wọn ṣe ìpàdé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá. A dúpẹ́ lọ́wọ́ akọ̀wé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá ńgbà náà. Bàbá yìí, ọ̀rọ̀ kan ẹ̀rí kan, ọ̀rọ̀ kan ẹ̀rí kan ni wọ́n sọ báwọn ṣe kọ̀wé sí gọ́vnọ̀, àwọn kọ̀wé sí NTA, àwọn kọ̀wé sí Rédíò Nàìjíríà, àwọn kọ̀wé sí Commissioner of Police, àwọn kọ̀wé sí kí lorúkọ ẹ̀ ní o, ministry ní o, gbogbo bí wọ́n ṣe ṣe. Wọ́n dẹ̀ mú ẹ̀rí wá. Wọ́n dẹ̀ sọ bí Sẹ́ríkí Sálíù ṣe sọ wípé tí ìwọ bá ń fẹ́ màálù, èmi ó dá agbo fún ìwọ púpọ̀, á dá agbo 100 màálù fún ọ, pé àwọn èèyàn mi ló ń pa sọ́ọ̀lì tí àwọn kan bá ń tàn, orí rẹ ti dàrú, ọ̀ ń pa àwọn èèyàn mi, ó sì tún lóko màálù fún mi. Ní ti ń ṣẹlẹ̀ náà nìyẹn. Nígbà àwọn ọba bá ti gbàbọ̀dè, táwọn alágbára ti gbàbọ̀dè, kí lẹ rò pé yóò máa rí? Àmọ́ bàbá yìí dúró pé òun ò ní ya lábọ̀dè, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó wà nínú ewu, torí pé ọ̀tá tó ń dojú kọ ó ń rìnrìn lọ́wọ́ lókè. Àwọn tẹ́ ẹ wá jọ jẹ́ ẹbí, tẹ́ ẹ jọ jára, alábọ̀dé ń bẹ́nu wọn. Dé pé bàbá Tribune gbé nígbà náà, ìjọba ò sì rí nǹkan kan ṣe sí i. Tí a bá gbàgbé, kó tó di pé olóyè Ìgbòho ṣà ó bàbá Dámì ń lọ sí Ìgàngàn, nígbà tí ọ̀rọ̀ ti ń jáde yóò lọ yóò lọ, èmi jáde ńgbà náà, èmi mo kọ́kọ́ jáde ṣe àtìlẹ́yìn fún ẹ pé kò ju sáátà ìgbà tí mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lọ. Tẹ bá wò, kó tó di pé mo jẹ́ oyè ààrẹ òpìtàn lábẹ́ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ìtàn ni mò ń sọ. Ṣùgbọ́n oyè àti ipò àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó ti di tí mo gbọ́dọ̀ gbèrú. Kì í ṣe pé kákan sọ̀tàn lásán, a gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ wa. Ìtàn la fi dáàbò bò ihun tí àwọn òpìtàn máa wà nìyẹn. Nígbà báwo bá báyìí nìkan ṣe rí o, tá a bá ti ń ráfijọ irú ẹ̀, ọ̀nà àbáyọ rèé o. Mo jáde ńgbà náà, mo ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n. Ọ̀dà etí mi ní fídíò mo ṣe ńgbà náà. Nígbà náà wọ́n declare mi náà pé káwọn DSS ó máa wá mi. Débi wípé àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pè mí, ah, mọ́ dá sí rọ̀rọ̀ bá mọ́. Mo ní à ní tá a sì tó dá sí tí ó pọ̀. Mo ní à dá sí tí ó pọ̀. Mo ní kẹ́ ẹ̀ tí ì mọ nǹkan kan, ẹni bá ẹ gbé mọ̀ sọ́gbà nígbà ẹ bá wẹjú lẹ̀rù ń bà. Àwa ti mọ bí ó ṣe rí, a sì mọ̀ pé ó ń ranù lọ́pọ̀ jù náà àwọn tẹ́ ń darí wa. Débi wípé ṣùgbọ́n torí pa lẹ́ni ní musàn, wọ́n mọ̀ pé àkọ́kọ́ pẹ̀lú ìlẹ̀kẹ̀ ọrùn olóyè Olúbàdàn, ẹ̀ẹ̀kejì iṣẹ́ tí mo ṣe historian, ẹ rí i pé oògùn ní ìnímọ̀ mẹjọ rò, èmi ò ní ẹ má gbé mi. Tẹ́ ẹ bá bi mí pé bó ṣe kàn mí, ń sọ̀dí tó fi kàn mí lónìí o nílẹ̀ Yorùbá. Ìyìn sọ pé àwọn tó mọ̀tàn jù mí lọ ò sí o, àmọ́ ta ní lo dáúlà ọ̀tàn lọ́wọ́ nílẹ̀ Yorùbá, òòṣà àtàn èmi ni. Ẹ wá sọ bí kò ṣe kàn mí. Ìní nígbà tá a sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ní wọ́n gbé wa, wọ́n fi wálẹ̀ nígbà náà. Ẹ̀rí mo tó ṣe fídíò àwọn òkú Ìbàdàn tí Ìgbòho fi lọ. Nígbà wọn ti ń sọ Ìgbòho sọmọ Ìbàdàn, àkè sọmọ Ìbàdàn, ó sì jọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí Ìbàdàn sì jẹ́ kápítà. Ẹ yá gbé kápítà kúrò nìbàdàn ni. Bíi kí ọmọ Ìbàdàn lọ Àbújá ní ìsìn ni kẹwàá ní kìí sọmọ Àbújá. Ẹ yá gbé kápítà kúrò l'Àbújá ni o. Ibi tá a bá ti pè ní kápítà, kápítà ó ti di Gbogbogbò ló ní. Capital state, gbogbo state, gbogbo ọmọ state ló ní. Torí pé àwọn èèyàn wà láti Ṣakí, wọ́n post, wọ́n wà secretariat Ìbàdàn, àwọn èèyàn wà látọ̀yọ́, láti Ìṣẹ́yìn, láti ilẹ̀ Ìbàràpá, látògbómọ̀ṣọ́, bí ṣe ń rí nu. Ó sì tó láwọn àyè kan tíjọba ó yà sọ́tọ̀ tó ṣe pé tí wọ́n bá ń to ilẹ̀ fún ní GRA, kì í sọmọ ìlú nìkan, àwọn òṣìṣẹ́ ìjọba wọn ó pè káàkiri gbogbo àwọn tó yẹ kí wọ́n nílé ń bẹ̀. Kọ́mọ̀dé pé afẹ́tẹ̀ ṣèpàdé ìlú, ẹlòmíì ò níbi tí ó dé sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wá láti Tèdè wọ́n ti dọmọ Ìbàdàn, sábà pé iṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe. Wọ́n lọ, wọ́n fún wọ́ọ̀nì. Nígbà tí wọ́n ọjọ́ keje tí ó pè, Sẹ́ríkí Sálíù ti ń pe gbogbo àwọn èèyàn káàkiri. Kíní lòun ń bọ̀ o, Ìgbòho lòun ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni interview wa ń lọ lóríṣiríṣi. Ìgbòho sẹ́ẹ̀sì lọ, Ìgbòho lòun ó lọ. Sẹ́ẹ̀ lọ lòun ó lọ, ó sì lọ. Ìjọ náà ni wẹ̀yìn rẹ wò, bọ́ọ̀lù ọmọ ogun, bọ́ọ̀lù ọmọ ogun, dìndìndìndì. Àwa náà rí bẹ́ẹ̀rù ti lọ. Wọ́n lọ ńjọ́ náà lọ́hùn. Wọ́n sì ṣe kíni? Ìfẹ́ àfẹ́wé wọn ò bá Sẹ́ríkí Sálíù, ó ti sá lọ. Ìlú rọlẹ̀. Àwọn ọmọ ìlú fúnra wọn, wọ́n ti lé páwọn ò fẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ ìlú lè léèyàn páwọn ò fẹ́ yàn, ìjọba lè léèyàn páwọn ò fẹ́ yàn. Tó bá jẹ́ ọmọ ilé tí bá ń da léru, wọn lè lé ńlé lọ gba ilé ta, fàdúgbò ilẹ̀ fún wa. Tíjọba ọba lè mú àwọn ò lè ọ. Àfẹ́ dájọ́ lọ́wọ́ ara wa, àmófin sọ pé ká fọ́n gbà báyìí fi àdúgbò lẹ̀, ká tó wá sọ pé àlejò. Gbéwé bá pẹ́ lára ọṣẹ yín dọ̀ṣẹ́ ewé ọṣẹ náà ni. Tẹ́ ẹ bá farabalẹ̀ fọ́, ẹ rèwé yọ kúrò lára ọṣẹ. Kí ni Sẹ́ríkí Sálíù dé ìpínlẹ̀ Kwara sí? Àwa náà rí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. A rí bí wọ́n ṣe ń da ìpínlẹ̀ Kwara láàmú, tó ṣe pé láàrin ìlú ní Kwara wọ́n ń jiyàn gbé. Nílùú Ìlọrin wọ́n ń jiyàn gbé. Nígbà tí Sẹ́ríkí Fúlàní Sálíù yóò tí ì dé Kwara, ìjìyàn gbé òrinlẹ̀ tó gbà tó débẹ̀. Gbogbo náà la rí ńgbà náà. Abọ́lọ́wọ́ Sẹ́ríkí Sálíù, ṣàdédé la bá tún gbọ́ pé kan tó ti dé o, Iskilu Wàkílù. Òun bá di ẹlẹ́mọ̀ṣọ́, ẹni tẹ́nìkan ò rí àárí. Bí kúkúrú ni o, bí gúngùn ni o, bọ́mọdé ni o, bágbà ni o, bọ́kùnrin ni o. Àgbà tí gbọ́ Iskilu Wàkílù àti mọ̀ yí pé ọkùnrin ni. Wàhálà ìbá ń pọ̀. Nígbà náà lábẹ́ OPC ààrẹ Gani Adams, torí OPC nísìnyí ti di igun mẹ́ta, igun méjì ti wà tipẹ́, OPC làwọn méjèèjì ti tẹ́lẹ̀ ń jẹ́, ṣùgbọ́n yàtọ̀ ńbẹ̀ náà ni wípé ìkan jẹ́ ti Dr. Fáṣẹ̀hùn, ìkan jẹ́ ti Gani Adams, kí Gani Adams kó tó wá di ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lóògùn ọ̀fẹ́ o. Nísìn New Era, OPC New Era náà tó ti wà, ṣùgbọ́n gbogbo eléyìí náà kò ju tá a lè yanjú lọ tí ìfẹ́ ó sì jọba. Comrade Rotimi Olúmọ ẹni coordinator OPC Gani Adams nígbà náà. Comrade Rotimi Olúmọ ní coordinator New Era tọ̀yọ́ State báyìí. Ìgbà tọ́rọ̀ délẹ̀ pẹ̀lú iṣẹ́ tí Sunday Igboho ti ṣe wà, torí Sunday Igboho àti Comrade Rotimi Olúmọ bí wọ́n ṣe rí nì ṣe pé àwọn alágbára wọn máa ń mọra wọn, ìfẹ́ sì ń bẹ láàrin wọn. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni iṣẹ́ rẹ? Ara iṣẹ́ tó yẹ kó o ṣe ni Sunday Igboho ń ṣe yìí. Ọwọ́ àgbà mo láwọn OPC lọ́yọ̀ọ́ State dáadáa, gbogbo olú náà la lÓPC sí. Ó pe Comrade Rotimi Olúmọ gbà náà. Comrade Rotimi Olúmọ sì dìde, gbogbo alárí fídíò yẹn kún bẹ tó gbé ọmọ Iskilu Wàkílù sẹ́gbẹ̀ẹ́ nígbà wọn lọ mú un.
Tí wọ́n ń ṣe fídíò, wọ́n kọ́ rọ́mọ ẹ̀ mú. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá fi àwọn OPC ṣọdẹ rẹ̀. Sẹ́mọ̀ tá bẹ́yẹn bá ṣe ká sọ pé ó ṣe, ẹnìkan ò lè dá ṣe. Sunday Igboho nìkan ò lè dá ṣe, èmi nìkan ò lè dá ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan ò lè dá ṣe, Comrade Rotimi Olúmọ ò lè dá ṣe, gómìnà wa Ṣèyí Mákindé ò lè dá ṣe. Gbogbo àná láàjọ fọ̀lú yìí mọ́. Àmọ́ ẹ̀yin tá a fi sókè, ẹ̀ mọ̀ jà wá nítàn mọ́. Ẹ̀yin tíjọba bá dẹ̀ yàn náà, ẹ ṣe ojúṣe yín. Ẹ má rí i pé wọ́n ti yàn mí ní kọmíṣánná, wọ́n yàn mí ní kinní kan, àpò mi ọmọ ga. A lọ sí Kírìjì, kọmíṣánná ò dá, kò ṣe nǹkan kan nípa Kírìjì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rán yẹn wá, ààrí kọmíṣánná kan láti Ọ̀yọ́ State tó pàwọ́ gangan sì ní Kírìjì gbé lórí ṣíọ. Ẹ má jẹ́ ń fi ibi tí mò ń bá bọ̀ lẹ̀. Wọ́n rí Iskilu Wakilu mú, àwọn OPC mú under Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Ńgbà wọ́n mú àwọn ọmọ tó mú, wọ́n wá fà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní area commander. Wọ́n lọ fà fún area commander pé tó a ti mú o, Iskilu Wakilu ni o, ẹni tẹ́nìkan ò rí. Ẹlẹ́mọ̀sọ́ lọ́hùn sọ̀hún ogun lọ́lá làwà, àwa ló gborí ẹlẹ́mọ̀sọ́. Àmọ́ abayé àtòrí àtara rẹ̀ àtàyè rẹ̀ lámúdé lárí tí ń díbọ́nú mọ́tò tí ń sọ òun ò ríran, ojú ń dùn wọ́n, ẹsẹ̀ sọ pírẹ́sùn ojú fún un ni. Wọ́n mú un láti bẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n mú àwọn ẹja, ẹ dúró, ẹ bá wa kó, ẹ̀yin náà lẹ́ẹ̀ tẹ̀lé wa lọ láti lọ kó lọ sí, láti gbé lọ sí Ẹlẹ́yẹlé ńbàdàn. Àwọn OPC mẹ́ta tí wọ́n mú, wọ́n dé Ẹlẹ́yẹlé ńbàdàn, wọ́n gbá wọn sí gbàgà. Ìtaàrí ni wípé yóò dáa fún ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ jọmọlúàbí, tẹ́ ẹ jọmọ Yorùbá. Wọ́n bá wa ya fídíò àti fọ́tò Iskilu Wakilu níbi tí àwọn ọlọ́pàá fi sí tó ti ń gbatẹ́gùn, tààrí pé nǹkan kan ò mú lẹ́yìn tí ń díbọ́n gbà wọ́n wà nù mọ́tò. Àwọn ọlọ́pàá ìwà lo, wọ́n lo ọjọ́ 3 gbáko, oṣù 3 gbáko. Àwọn OPC wa jàre, ẹ má bínú, àwọn OPC yìí lo oṣù 3 gbáko ní àtìmọ́lé ọlọ́pàá. Wọn èyí tí ìgbé Iskilu Wakilu lọ ilé ẹjọ́ táwọn ọlọ́pàá, àwọn OPC wa ti ń lù ú. Nígbà tọ́rọ̀ lọ tọ́rọ̀ bọ̀, a dúpẹ́ lọ́wọ́ Justice Abbas ńgbà náà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dá àwọn OPC lẹ̀ pé kí wọ́n máa lọ. Iskilu Wakilu, ọ̀rọ̀ ẹ rí i pé ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n, ìṣẹ̀lẹ̀ ọgbà ẹ̀wọ̀n ni o, ni mo fi padà síbẹ̀ pẹ̀lú àwọn alágbára. Ìta wa gbọ́, wọ́n ní kò sí lọ́gbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn. Níbo ló wà? Abolongo lọ́yọ̀ọ́ ni wọ́n lọ wà. Ṣùgbọ́n kò jù sáátà lọ, àwọn terrorists wọ́n lọ kọlu ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́, wọ́n pààyàn, wọ́n fọ́ ọgbà ẹ̀wọ̀n. Ẹ lọ wo list tíjọba gbé jáde ńgbà náà, àwọn tí wọ́n sílẹ̀ Buhari ní bẹ́ẹ̀ ìjọba ńgbà náà o, àwọn Fúlàní ọ̀daràn tó gbé kidnapper, àwọn apààyàn, gbogbo ẹ̀ níjọba kú sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ náà ní Iskilu Wakilu wà, wọ́n dẹ̀ gbé Iskilu Wakilu jáde. Àwọn kan ní family Buhari ni, wọ́n ní family Buhari ni, wọ́n gbé jáde. Mo pariwo ńgbà náà, mò ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka ìdájọ́, Ministry of Justice, Commissioner of Police, Controller General of Prison, Rauf Arẹ́gbẹ́ṣọlá kọ́ ní bẹ ní kinní gbà ní sí Minister Interior àbíkílẹ̀ máa ń pè. Mò ń béèrè lọ́wọ́ wọn, níbo ni Iskilu Wakilu wà? Ẹni tó padúró èèyàn rẹpẹtẹ ní gàngàn, tó dá wàhálà alẹ̀ tó bá yẹn, níbo ló wà? Wọ́n dẹ̀ lọ, wọ́n bọ ọgbà ẹ̀wọ̀n jẹ́, wọ́n pa àwọn èèyàn, wọ́n dẹ̀ gbé jáde live. Intel fi operate ń bẹ̀ yẹn ó lé ní wákàtí kan. Iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá, prison, wọn ò rí nǹkan kan ṣe sí i. Làgàtà wá dé, Tinubu Ó sì yan mínísítà sí tí ń ṣàkóso ọgbà ẹ̀wọ̀n. A sì rí nǹkan kan ṣe sí ìròyìn tó kárí gbogbo ayé. Níbo ni Iskilu Wákìlù wà? Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ìlú àwọn alágbára nu. Eléyìí wá ń lọ lọ́wọ́. Èmi dẹ̀ ń sọ nígbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, mo ní ẹ fura ẹ̀yin ará Gàngàn, ẹ mọ́ sùn o, èmi mọ àwọn Fúlàní. Tẹ́ ẹ̀ bá tí ìwà egbò dẹ́kun fún wọn, wọn ò ní gbọ́. Ẹ wo ohun tí wọ́n lọ ṣe. Ẹ rí i pé ńgbà náà gómìnà wa Ẹnjìnìà Olúṣèyí Mákindé, alákọ̀wé làwọn, ọmọ ìgboro làwa, àwa jẹ́ ìgboro dàgbà ni. Láti Òkè Adú ní bus stop làwa ti máa ta táyà lọ sí Bẹ̀rẹ̀. A wà á dé Bẹ̀rẹ̀ tán, a wà máa da free ball, a wà máa ju táyà alẹ̀ lọ sí Lábìrán. Ọmọdé Ọlọ́run ní kún sọ wa. Àwa jẹ́ ìgboro dàgbà ní, gbogbo kọ̀rọ̀ làwa mọ̀. Yàtọ̀ síyùn, òpìtàn lèmi. Mo mọ ihun tí ń lọ nípa ọ̀rọ̀ ìlú, pàápàá nípa ọ̀rọ̀ ọ̀tàn, mo mọ ihun tí ń lọ. Òpìtàn ni mí. A sì ń pariwo ńgbà náà. Kíní léwu, àwọn ará bí èsè yẹn ọ̀daràn ni wọ́n, ṣègbà kan ṣàwo kan. Òru ni àwọn Fúlàní fi já wọ Ìgàngàn, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Wọ́n sọ ààfin ọba sí Gàngàn náà, ìrònú ẹ̀ lọ pa kábíyèsí sí Gàngàn gbà náà. Wọ́n pa àwọn èèyàn tó lé ní 60, 60 èèyàn. Ẹ rí i pé gómìnà wa pa wá lọ. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́jọ́ sí, bá mi, ọ̀rọ̀ ọjọ́ sí tí mo ní yọ́ lẹ́yìn, ọ̀pàpà wá lẹ́yìn. Gbogbo alárí plane ní Ṣèyí Mákindé ti fi ẹnu ara ẹ̀ sọ pé èmi ni mo jẹ̀bi. Kí ló fà á? Ó ní chief security of Oyo State. Tí wọ́n bá ń pàṣẹ fáwọn ọlọ́pàá lókè, alámọ̀tẹ́kùn bíi, a ní OPC, a ní fìjìláńtẹ́, alágbẹ̀kọ̀yà, a ní sọ̀lúdẹ̀rọ̀, aláwọn ẹgbẹẹgbẹ́ báwọn. Tó ṣe pé indirect la máa empower wọn, ẹ dáàbò bo ilẹ̀ Yorùbá. Simple. Ah, olóòṣà Mọ̀lété ń bẹ lọ́hùn Adédìbú. Bá ti fọ́n wọn sáà, wọ́n ti mọ tí bàbá wí tó ti yẹ́yìn padà. Mọ̀nà mọ́tọ́ jẹsẹ̀ mọ́lẹ̀, ikòbá ikòbá ó tó. Gómìnà wa lọ, ó dẹ̀ render apology publicly. Ṣùgbọ́n sí ní tó ti bàjẹ́ ò ti bàjẹ́. Wọ́n ti pa àwọn èèyàn wa lọ rẹpẹtẹ. Wọ́n dáná sunlé. Kí àwọn ọmọ Ìgàngàn tó wá dìde pé ẹni bá lálejò ó lọ ẹkí sására bàgbó díndíndín díndíndín fún odidi ọ̀sẹ̀ 2, àti inú igbó o, àti ẹ̀gàn o, àti gbèríko o, ẹkí sására bàgbó díndíndíndíndíndín. Wọ́n fi ṣe àìrájẹkù orò. Nígbà náà kò wá sí Fúlàní kankan tí ń da ẹran bẹ̀. Ibi tó wá lálàáfíà jù ní gbogbo ilẹ̀ Yorùbá lónìí lónìí tèmi Ààrẹ Òpìtàn ń sọ̀rọ̀ tí wọ́n ń rí sí àgbẹ̀ ṣe tó ṣùpá lè làbáni lóde ilẹ̀ Ìgàngán yìí náà ni. Ní ìgbà tá a ṣe iléyá, bàbá mi kan wá ń bá mi sọ̀rọ̀ nígbà ìgbà ọdún iléyá ni. Ó láwọn ń wá Ìgbòho, bó làwọn ṣe lè rí Ìgbòho. Ó ní gbogbo àwọn àgbẹ̀ ilẹ̀ Ìgàngán wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní ọpẹ́ gidi. Mo ní kí ló dé? Wo mọ́tò yìí, owó ẹ̀gẹ́ mo fi rà. Ilé tí mo ẹ̀ṣẹ̀ parí, owó ẹ̀gẹ́ mo fi kọ́. Bàbá yìí ní ọmọ Ìbàdàn ni, àmọ́ lọ mú oko. Èmi ò tí ẹ mọ̀, ará ilẹ̀ Ìbàràpá lèmi máa ń pè wọ́n. Torí nínú àwọn ọmọ wọn, wọ́n fẹ́ ọmọ ní ilẹ̀ Ìbàràpá. Ọmọ Ìbàràpá lèmi máa ń pe Aláàjì yìí. Bàbá yìí lọ Mẹ́kà ní ọdún tó lọ. Ìyàwó àtàbúrò rẹ̀ lọ lọ́dún yìí. Owó àgbẹ̀ yìí náà sì ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, ìjọba ẹ ràn mí náà lọ́wọ́, èmi náà fẹ́ máa dáko. Ìjọba ẹ fún mi ní gíráǹtì kémi náà dá oko ẹ̀gẹ́ lọ bí éékà lọ́nà 50. Èmi ò ní Fúlàní ọmọdé bẹ́ẹ̀. Èyí máa dẹ̀rùn sóko ni. Màlúù wọn ó ṣe ojú, èyí ṣe fídíò bí mo ṣe ń dà tí mò ń fi ẹ̀rùn wẹ́ẹ̀tì gbogbo oko mi báyìí. Ẹ̀ débẹ̀. Tẹ́ bá kí làwọn ìgbà tí ì ní yọ ṣe.
Tí ń ṣe fídíò yìí sì ti kó CCTV camera bẹ́ẹ̀, yìí ń ṣe fídíò pé mò ń da ẹ̀rùn sóko, bí màálù yín débẹ̀ kó jẹ́ kó kú. Káwá jọ sẹ́yìn pé gbà ìkú yọ ṣe nígbà mo kó ń dà bẹ́ẹ̀, mò ń ṣe fídíò. Tí màálù bá sì débẹ̀ tó bá kú, kò ṣe pé wọ́n ẹsẹ̀ wá máa sọ wípé ẹ ṣe bẹ́ẹ̀ lọ gbé màálù wá láti ta, ẹ já àbá kó kú ní oko mi, àbí kí wọ́n á rí i pé wọ́n jẹ́ ní oko mi, ẹ wá jájọ lọ ilé ẹjọ́. Olúwa mi, èmi ń fi ẹ̀rùn torí àwọn kòkòrò àti irú àwọn màálù wọn tí wọ́n máa lọ bà dúkìá ń dúkìá jẹ́, ilé mi fi da ẹ̀rùn sínú oko mi. Kí ni wàá nu property mi tí mo sì ti gbé danger sí? Mọ́dé mọ́dé bíi mọ́dé bíi Laji Abbas, wàhálà rọ̀ mí lọ́rùn tí bá fẹ́ fà á. Àwọn àjọmọ́ wa ṣẹjọ́, àwọn àwẹ̀ tí ó jẹ̀bi. Bí màálù ṣe lè wá wá láti Sokoto àbí Niger tí ó wàá máa jẹ oko ní ilẹ̀ Ìbàdàn. Kólóńgbò tó pẹ́ odidi ewúrẹ́, gbogbo ilé ní òjì. Ìyẹ ewúrẹ́ olóńgbò kékeré wọn ló fẹ́ pa, gbogbo ilé ní òjì. Alhaji ní àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ìgbòho pé àwọn fúnra àwọn tí ń ní lérò pé àwọn ó kú òpó ti sú àwọn gbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti fẹ́ kú ò nínú oko. Irú ẹ̀ ní í ṣẹlẹ̀ lọ́wọ́ káàkiri ibi tí àwọn Fúlàní ti ń dà wá láàmú, pé àwọn ti fẹ́ kú ò pé ó ti sú àwọn kí Ìgbòho tó wá wá. Lóòótọ́ ó mú ẹ̀mí àwọn kan lọ, a pàdánù àwọn ẹ̀mí wa nígbà táwọn Fúlàní jáwọ́ lùn lóru tí wọ́n pa àwọn èèyàn pakúpa, a pàdánù àwọn èèyàn wa. Ṣùgbọ́n lónìí tí taríro là ń kọlà, tó bá jiná tán yóò dòge, ìgbádùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bàbá yìí sọ iye owó tí wọ́n ń rí kó tó di wípé a bọ́ sínú òjò tán. Ọkọ̀ kásítà ẹ̀gẹ́ kan wọ́n ti ń tà ní 500,000, ìbòmí yóò jù bẹ́ẹ̀ lọ. Nínú éékà kan sì ni wọ́n lè rí kásítà bíi síwọ̀n èrí tó bíi mẹ́ta sí mẹ́rin lórí éékà kan. Ní táwọn Fúlàní já máa pàdánù nù. Wọ́n àti àbátẹ̀tìrìbòmí tí wọ́n ó tún wé ẹ̀gẹ́ tí wọ́n ó tún bẹ́ fún àwọn màálù wọn. Gbogbo oko àgbàdo wọ́n jẹ lọ. Ìjọba ò sì bá wa dáàbò bo àwọn àgbẹ̀, wọn ò dáàbò bo oríko láwọn aṣọ́gbó. Ní tá à ń gbọ́ ni pé ká kírètì ọ̀nà táwọn Fúlàní ọmọ gbà fún wọn nílẹ̀ wa. Débi pé àmọ́ ibi tí Iskilu Wàkílù wà dòní, ìjọba ò sì sọ nǹkan kan, kò sì jẹ́ ìtìjú ńlá fún gbogbo ọmọ Yorùbá, kìí ṣe ìtìjú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gbé ìwádìí dìde lórí ẹ̀, kìí ṣe ìtìjú fún gbogbo àwọn lọ́ọ̀yà tẹ́ ẹ sórí júéjúé, gbogbo lọ́ọ̀yà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní ẹgbẹ́ o, kìí ṣe ìtìjú fún wọn láti béèrè pé bo ní Iskilu Wàkílù wà. Nígbà yẹn táwọn èèyàn béèrè, àwọn oníròyìn béèrè lọ́wọ́ mínísítà nígbà yẹn, Arẹ́gbẹ́mọ̀ lòun ò lọ́rọ̀ láti sọ lórí rẹ̀ pé ṣé bíi ní Iskilu Wàkílù wà, àárí kí wọ́n gbé lọ ilé ẹjọ́ láti ìgbà náà. Kìí ṣe ìtìjú fún gbogbo ọmọ ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, kìí ṣe ìtìjú fún commissioner of police, kìí ṣe ìtìjú fún adájọ́ àgbà, kìí sì wá ṣe ìtìjú fún controller general, kìí ṣe ìtìjú fún mínísítà, kìí ṣe ìtìjú fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lónìí. Níbo ní Iskilu Wàkílù wà? Ojú ká wọn mọ́, ọ̀rọ̀ rẹ̀ lágbára ni wọ́n fi gbé lọ. Kò síbi tí wọ́n lè gbé sí, wọ́n mọ̀ pé àwọn èèyàn ó béèrè, wọ́n gbé lọ sí prison. Ilé ẹjọ́ tí wọ́n kọ́kọ́ gbé Iskilu Wàkílù lọ, a wá rí àwọn agbẹjọ́rò tí ó wàá dìde láti ṣe àmì fáìlì náà pé adájọ́ wo ló ti ẹ̀dájọ́ rẹ̀, níbo wọ́n ń rìmáìndì ẹ̀ sí, àwọn wo ló gbé lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ẹ̀kọ́árì dìde lórí ẹ̀. Ìlú àwọn alágbára nù. Níjọba tó gbà pé òun ló ń jẹ̀bi ọ̀rọ̀, àwọ̀ ó máa béèrè, èmi ó máa béèrè, èyí sì máa fìtàn béèrè pé tá a bá ní nígbà náà àwọn Fúlàní ni wọ́n ń bẹ lólórí, Fúlàní ni ọ̀gá àgbà ọlọ́pàá, Fúlàní lọ̀gá àgbà ológun, immigration, custom. Lónìí àwọn ọmọ yín ní bẹ́ńbẹ́, àwa ló kàn, àwa là ń bẹ́ńbẹ́. Bí ìlú ṣe rí nù.
A rí pé lórí ìṣẹ̀lẹ̀ yìí náà ni wọ́n lọ kọlu ilé Ìgbòho Òòṣà sí. Wọ́n bà ilé Sunday Ìgbòho jẹ́, wọ́n pààyàn bẹ́ẹ̀, wọ́n ṣàwọn èèyàn léṣe, wọ́n bà dúkìá rẹ̀ jẹ́. Orí kò yọ, ó ń lọ sí Kútọ́nù, wọ́n tún mú un kórí ó tó kó lọ kó tó wá wà ní Germany. Mo sì rò pé ó dà pé wọ́n ó ṣe rally kan náà di 17 ní London tí Ìgbòho lòun ló máa lead ẹ̀. Ọlọ́run mọ̀jọ́ kù pẹ̀lú ògo Ọlọ́run. Àwa náà ti rí bí nǹkan ṣe ń rí. Ẹ̀rí ńgbà wọn kọlu ilé olóyè Ìgbòho ńgbà yẹn, gbogbo àwọn gómìnà 17, South West, South East and South South, wọ́n ṣèpàdé. Wọ́n ní àwọn ṣe léèwọ̀ kí àwọn DSS kí wọ́n fẹ́ wá ṣiṣẹ́ níbi kàfi kí wọ́n sọ fáwọn àwọn ní chief security. Lóòótọ́ dẹ̀ ní ó lè dá wàhálà lẹ̀. Á pé bẹ́ẹ̀ ṣe lọ kọlu ilé olóyè Ìgbòho, á pèlú tí orí wa ti pé ni government house làwọn aráàlú náà lọ. Nígbà bá lọ sùn bẹ́ẹ̀, àní bá property wa náà, àní bá nǹkan jẹ́, á sì dúró lórí rẹ̀. Ìjọ́ tíjọba bá tó gbégbèsè lórí ẹ̀ látò kúrò. Irú nǹkan bẹ́ẹ̀ lè dà lúrú. Gómìnà ọ̀mà, àwọn DSS sì wá láti Àbújá, wọ́n sì wá ń yìnbọn láàrin ìlú Ìbàdàn. Ṣé láyé Johnson lè rí bẹ́ẹ̀? Ṣé wọ́n lè dánrú ẹ̀ wò l'Amẹ́ríkà? Ṣé state federal lè sáré lọ ibìkan lọ́mọ yìnbọn ní state kan? Ṣùgbọ́n gbà pé wọ́n ti kó wa lórí lọ, à ń pariwo ẹ dágbára padà. Ibi tínú wa ti bu dé tá ní làákàyè. Kí ló yàtọ̀ láàrin tí wọ́n ṣe tí wọ́n fi pa àwọn Akíntọ́lá lọ́jọ́ sí? Kí ló yàtọ̀ láàrin tí wọ́n ṣe tí wọ́n fi pa àwọn Akíntọ́lá? Tá a bá empower àwọn Àmọ̀tẹ́kùn dáadáa, tá a kó ìbọn gidi fún wọn, ẹ̀ẹ́n wèrè la fi ń wo wèrè. Àwọn tó ń pilẹ̀ ti dira tẹ́lẹ̀, táwọn náà ní AK-47 lórí lọ́wọ́. Ẹ kó sójà yín wá, Àmọ̀tẹ́kùn tí wọn náà jáde sí wọn. Olókùú ọmọ gbókù ẹ̀ńjọ́ kejì ni. So wọ́n wá DSS kó sójà wá, wọ́n lọ balẹ̀ ẹ̀jẹ̀, wọ́n bà dúkìá ẹ̀jẹ̀, wọ́n lọ ka mọ́lé lóru. So ẹ wá dúró àwọn èèyàn tó jìyà lórí kínní. Àwọn ọ̀dádá tó wá torí ẹ̀dá Sẹ́ríkì Fúlàní Ìgàngàn ó ń bẹ ní Kwara State, ó ń bẹ ní Ìlọrin dòní tí nǹkan kan ò mú. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, Tribune gbé, gbogbo ẹ̀ gbé, wọn ò ṣèèṣì pé fún iléeṣẹ́ ọlọ́pàá ò pé ní ìṣẹ́jú kan báyìí ìpè tí ẹ̀ wá jẹ́ irọ́ tí ẹ̀ ní òótọ́ ni o, torí pé àṣẹ látòkè ìtí ọ̀sá wọnú gbónú o. BBC tún lọ interview rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ interview rẹ̀, ó sì tún láyà òun sọ̀rọ̀ ọ̀daràn tí ẹ̀rí ń bẹ lọ́wọ́ rẹ̀, tí gbogbo àwọn èèyàn gangan tí wọ́n kọ petition lé lórí. Irú orílẹ̀-èdè wo la wà yìí? Irú ìlú wo la wà yìí? Dọ́là ọ̀sẹ̀ wọn ò gbé ń bẹ nílọrin lójú àwọn ará Ìlọrin. Fúlàní ọmọ ìyá àwọn ni, àwọn èèyàn wọn lẹ̀ Yorùbá ń gbógun tì ní, àmọ́ ó wá ń sọkọ́ fún wọn. Kí ló dé pínlẹ̀ Kwara sí ni? Bẹ́ẹ̀ ṣe ń gbé kúkúrú ni wọ́n ń gbé gúngùn ni wọ́n ń pààyàn. Gbogbo ẹ̀ lákúnrí tí pépà ń gbé. Ẹ wò gbà tí wàhálà ìyá ọlọ́sùn àti àáfà òkúta gidi kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìyá ọlọ́sùn tó ti dìyà lálùkùránì báyìí, kọmíṣánná pólíìsì ìgbà yẹn tìpínlẹ̀ Kwara, ìyá ẹ sọ̀rọ̀ ńgbà náà yìí pé gbogbo yín nìsín, ẹ̀yin àfa ẹ̀ ń lérí, àwọn bàbá yín ní nǹkan, ẹ̀yin oníṣègùn ìbílẹ̀, àwọn bàbá tí yín náà ní nǹkan, ẹ̀ wá lè pawọ́pọ̀. Àwọn tí wọ́n ń kidnap, tí ń já àwọn èèyàn gbé, tí ń dà wá láàmú nípínlẹ̀ Kwara, ẹ̀ lè pawọ́pọ̀ kẹ́ ẹ ṣiṣẹ́ bá ṣe rí gbogbo wọn kó. Ìgbà ni Sẹ́ríkì Fúlàní ti gbèsè rẹ̀ débẹ̀. Ẹ lọ wo rẹ́kọ̀dù ìsibí iléeṣẹ́ ọlọ́pàá kún bẹ́ńbẹ́. Àwa kàn ṣe lọ́pọ̀lọpọ̀ wa gbọ́ pé ọ̀tọ̀ níbi tá a máa gbẹ̀mí sí, a ní wo rẹ́kọ̀dù bí nǹkan ṣe ń lọ pé ní ìpínlẹ̀ Kwara o, kárákùnrin yìí ó tó dé, ṣé bẹ́ẹ̀ làwọn tó ń kidnap ṣe pọ̀ tó? Wọ́n wà tẹ́lẹ̀, àmọ́ wọn ò pọ̀ tó bá wọn. Àmọ́ kí lọ̀gá wọn dé, ọgbàlẹ̀, torí gbogbo owó tó ti pàdánù ó gbọ́dọ̀ rí padà. Lára ta ni? Lára àwọn ará ìpínlẹ̀ Kwara, lára ta? Lára Yorùbá ìpínlẹ̀ Kwara. Ìbá àti rí ààfin tí wọ́n gbé ìbọn lẹ̀ tí wọ́n fi ń búra tí wọ́n máa dá kọjá àwọn tí bá ń gbàbọ̀dè fún ìlú, tó wá jẹ́ wípé dọ̀ní ni wọ́n sì ń sọsẹ́ nípínlẹ̀ Kwara àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìlú kan tó mórí bọ́ tààràtààrà iná ní ìlú Ìgàngàn ńlá àgbúrò Fúlàní. Ọ̀dà látìgbà tí wàhálà Ìgàngàn ti lọ tó ti lọ ọlẹ̀, Ẹ dákun, ìjọ wo la rí inú pépà pé ní gángan o, Fúlàní tó sáyàn ládàá o, Fúlàní ti pààyàn sóko nígbà wọn ti lọ? Wọ́n mọ̀ pé bí nǹkan kan bá ṣẹlẹ̀ ń bẹ̀ lónìí, àwa ara wa tá a jẹ́ Yorùbá ni ẹja múra wa. Ìlú àwọn alágbára nu. Irú rádaràda tó ṣẹlẹ̀ tẹ́ ń fún yàn lẹ́wọ̀n oṣù 6 tí ò lọ tẹ́lẹ̀ tẹ́ ń gbalé fún un kò ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Very Dark Man, èmi tí máa ń wo ètò rẹ̀ tipẹ́. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà ṣe ètò. Ẹ lọ wo gbogbo ètò tó ń ṣe, kò sí nǹkan míì tó ń ṣe náà ni pé fi ń jà fún aráàlú, ó fi ń pariwo kí ìlú ó yí padà. Corruption, ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ọwọ́ àwọn tá a fi sípò àṣẹ ló wà. Tẹ́ wọ́n bá ti rówó, ayé wọn ti bàjẹ́. Láti bí yóò ti lé lóṣù 4 báyìí sí 5, mo fẹ́ renew international passport mi, ṣùgbọ́n tí ò jẹ́ mi ó gbé láyà ni pé èmi ò pilẹ̀ níbì kankan lọ. Àtẹ̀jẹ́ àtẹ̀jẹ̀ àtomi àtara mi àti san àtẹ̀gùn mi, ilẹ̀ Yorùbá yìí lónìí. Nígbà tí mínísítà ní ká ṣe online, mo ṣe, mo wá débẹ̀, àwọn wá ní kinní kankan kan torí passport yẹn tẹ́lẹ̀ mi ò rí, mo ti wá declare rẹ̀ pó sọnù. Nígbà mo wá dé immigration office ní Ìbàdàn North nìbàdàn, àti book ẹ̀ online, epo sọnù. Tí nǹkan bá dẹ̀ ti sọnù, ṣèbí ó pilẹ̀ ti expire tẹ́lẹ̀, kò pilẹ̀ wúlò mọ́. Wọ́n bá ní pé à kí n tiẹ̀ gbìyànjú wò pé màá rí i. Ọlọ́run dẹ̀ fún mi rí, mo bá rí lóòótọ́, mo bá mú lọ. Àwọn bá mi change àwọn paper kan, wọ́n dẹ̀ gba 105,000 lọ́wọ́ mi pé 10 years làwọn fẹ́ bá mi renew ẹ̀ sí. Àmọ́ ló tiẹ̀ dá bẹ́ẹ̀. Mo ní káwa náà kàn ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ni, torí sì máa ń wúlò ńgbà míì tá a bá lọ báǹkì, tá a bá béèrè lèmi máa ń fi lẹ̀. Mo ní tó wúlò fún náà nu. Ìjọ tí màá kọ́kọ́ travel out rí láyé mi, ọkọ̀ ọmọ wọ̀ travel bó ṣe jìnnà tó, ìjọ tí màá kọ́kọ́ travel out pé èèyàn tiẹ̀ kúrò Nàìjíríà o. Mo sì ti travel out kẹ́yìn ní ìsìn ṣé 95 kọ́ ni, 94, 95, 94 ni màá kọ́kọ́ travel out. Tí mi ò pé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà o, mo fẹ́ lọ orílẹ̀-èdè mi, Kútọ́nù ni mo lọ ní Benin Republic ní 94, 95 mo ti lọ kẹ́yìn. Lẹ́yìn ìgbà yẹn tí kú ilẹ̀ Yorùbá yìí, gbogbo òrìn mi ò kọjá ìpínlẹ̀ Kwara. Ẹni kì í ṣe ẹni mi ò travel out. Ọjọ́ bí Ìbàdàn sọ̀yọ́, èmi náà travel out ọ̀ bí ọ wà ní record pé mo kúrò Nàìjíríà, mo lọ orílẹ̀-èdè mi, abroad lèmi náà lọ. Níjọ́ mo sì lọ, mo ráwọn òyìnbó, mo ráwọn òyìnbó. 95 ni mo ti dé Kútọ́nù last. Kì í ṣe pé gbogbo ìgbà tọ́rọ̀ le táwọn ẹ̀dá ẹ lọ bí báyìí, ẹ máa bọ̀, ẹ wá rí kí mo fẹ́ wá sí i. Ìdùn ẹran ayé Ọlọ́run ni ò fi sí mi lẹ́mìí. Gbogbo tí ń jọ̀wọ́ lójú kò jẹ́ mi lójú, tí ń jọ lójú ṣé ń tọ́jú mi lójú, ìtàn yìí lọ́jọ́ mi lójú. Èyí tí wo ò ní tèmi nínú o tó bẹ́ẹ̀, ẹnu rí o sì gbà kó o jáde kó o ní Lájí Àbáàsì ò mọ̀tàn, ìwọ náà rí pọ́ọ̀tì ẹ̀ kọ́kọ́ gbọ́ torí ẹ̀. Mo san 105,000 láti gbà wọ́n ń gbé mi síbí, wọ́n ń gbé mi sọ́hùn lórí ọ̀rọ̀ passport mi, mi ò tí ì rí gbà. Ojú tó lé pàápàá ló ń rí tiẹ̀ gbà. Mo wá sọ fún wọn, mo sì sọ fún wọn pé ìjọ tí bàbá bá yín fa wàhálà yín ń bọ̀ o, ó ti lé lóṣù 5 báyìí o, mo ti sanwó, mo ti kọ́kọ́ sanwó online tẹ́lẹ̀ tí wọ́n book kinní fún wa, àmọ́ torí tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ tún ní kí a wá san owó mi àtúnsan 105,000 ẹ lọ́dún 10 lẹ́bàá mi rè ní rẹ̀ sí àti ìrìgbà o. Ṣùgbọ́n ọjọ́ tí n bá dé, tí n bá mú fóònù tí mo dẹ̀ ní mo fẹ́ rí controller general yín ní immigration ní Ìbàdàn, eré lẹ́ẹ̀pẹ̀ jọ́nà, torí màá ti wà live, màá ti wà live, ń sì jẹ́ gbogbo ayé ọmọ rí, gbogbo àwọn blogger náà ni ó dẹ̀ máa gbé. Tèmi nìyẹn o, tójú mi rí lọ́wọ́ immigration wà nìyẹn. So, gbogbo nǹkan wọ̀nyí, corruption yìí ń pọ̀ sí ni. Bí àwọn olórí bá dáa, àwọn tí wọ́n fi ibẹ̀ ń kọ́.
Wọn ò wá tún ní pè mí, èmi náà mò ń pè wọ́n. Bó ẹ̀yìn tó pè wọ́n láàárọ̀ yìí, ẹ̀yìn tó pè wọ́n láàárọ̀ yìí, èmi náà mò ń pè wọ́n. Mo ní pè ẹ tẹ̀ jẹ́ ń pè wọ́n láàárọ̀ yìí, ẹ jẹ́ ń pè wọ́n láàárọ̀ lójú gbogbo yín kẹ́ ẹ rí. Ẹ jẹ́ ń pè wọ́n láàárọ̀ yìí lójú gbogbo yín kẹ́ ẹ gbọ́ lórí ọ̀rọ̀ passport mi. Ẹ jẹ́ ń pè wọ́n láàárọ̀ yìí. Wọn ò ní pè, èmi náà máa pè wọ́n. Kí ló dé? Eléyìí ò gbé kinní wá fún mi ni. Ẹ jẹ́ á pè wọ́n ká gbọ́ lórí ọ̀rọ̀ passport mi. Ó ti lé lóṣù 5 báyìí, tí ò bá tiẹ̀ ti ju oṣù 5 lọ. Lórí ọ̀rọ̀ passport mi ni o.
The customer you're calling is not answering.
Jẹ́ pé nọ́mbà kejì. Because kíní yìí ti ń pọ̀ jù. System tí wọ́n gbé kalẹ̀ fún passport yìí kò le, kò dẹ̀ nira. Ṣùgbọ́n àwọn èèyàn wa nítorí àjẹbánu ní ẹ ṣe ń hùwà tí wọ́n ń hù. Bóyá wọ́n ti wà okay torí ètí láwa.
The customer you're calling is not answering.
Débi pé a rí ládùúrú owó tá a ti san lẹ́yìn ìgbà tá a ti kọ́kọ́ san owó tí wọ́n ní ká ṣe. Ọdún 5 mọ́kọ́ fẹ́ renew ẹ̀ sí tí mo ti ṣe online gẹ́gẹ́ bí wọ́n ṣe fi lẹ̀ nígbà débẹ̀, torí pé kí wọ́n ṣàtúnlẹ̀ rówó tí wọ́n gbà wọ́n lọ́dún 10 ní ìṣègbà kàṣàwó kankankan láti gbà. Mo ti ṣe fingerprint, mo ti ṣe gbogbo ẹ̀ o. Àbújá wọn ò ti ṣe kinní kan. Ṣé èmi ni màá lọ Àbújá? Tó bá ṣe pé màá lọ Àbújá ni kò ní í sí ní tí mínísítà dẹ̀ fẹ́ ṣe ni pé gbogbo local government kọ̀ọ̀kan ni kí immigration ó wà. Ó ti wà lÓgbómọ̀ṣọ́, ó ti wà lọ́yọ̀ọ́, pé kó wà ńbẹ̀ kó bá lè rọrùn, kó má dàbí pé èrò ọkàn wa máa pọ̀. Tí nǹkan bá ti pọ̀ tó ṣe pé ẹ lè ṣe ń bẹ̀, ẹ lè ṣe lọ́hùn, àjẹbánu náà ó dínkù. Èrò tí wàá ti bá síbàdàn yóò dínkù tí gbogbo local government bá ní. Ayé dẹ̀ ti dayé kínní, a ti ń lo BVN, NIN, kò ní jẹ́ pàlejò náà ó lè gbà á tíjọba bá ti mójútó. Èyí tó kù ìní ọ̀rọ̀ ìjọba, ọ̀rọ̀ DNA. Tí wọ́n bá tiẹ̀ tún break ẹ̀ pé wọ́n ń fún wọn ní kinní tí DNA bá wà, ẹni tó bá ti gbà tí wọ́n bá ti lè rí ìran rẹ̀ kan trace mọ́, ó fi phone number rẹ̀ lẹ̀, wọ́n lọ wo gbogbo phone log àwọn wo ní bá sọ̀rọ̀, kí ni origin ẹ̀, gbogbo ẹ̀ kò ní jẹ́ pé wọ́n ń gbà. Tí wọ́n bá gbé sí local government, wọ́n lè ṣàṣeyọrí. Ìlú àwọn alágbára la wà yìí. Tó bá ṣe wípé family governor ni mí, ọwọ́ kan wọn ò ti mú wá fún mi. Tó bá ṣe pé ọmọ Tinubu ni mí, family Tinubu ni mí, ẹ̀rù ó ti bà wọ́n. Ṣùgbọ́n ògùn ni ìní mọ mẹjọ́ rò. Ẹ̀rí mo ti ẹ̀rí pé mo ti ń sọ̀rọ̀ ti pẹ́ lórí ọ̀rọ̀ pass. Ìjọ tí bá kàn rántí báyìí, mo kàn máa rántí pé nígbà tí kò sí tí mo fẹ́ fi sí. Ní ọdún tó lọ, wọ́n fún wa ní offer ní àwọn orílẹ̀-èdè kan l'Amẹ́ríkà pé ká wá. Wọn ò jálè lọ́ngbà náà. Èmi àtojútólé pé ká wá wọ àwọn iṣẹ́ ìwádìí kan. Tá a bá sì tó lọ, fásitì kan bẹ l'Amẹ́ríkà tí wọ́n fẹ́ ọ̀nà wa. Ó sì ṣeé ṣe kí ó tún jù bẹ́ẹ̀ lọ. Wọn ò tún jálè lọ. Ẹ wo damages tó ti cause fún mi. Ṣùgbọ́n nítorí pé mi ò gbé lílọ sẹ́mi ìní. Apẹ́ tí ń dùn àrùn pọ̀n sáfẹ́ lọ Amẹ́ríkà, òun fẹ́ lọ London, fẹ́ lọ gbá ni. Yóò ti gbé wọn lọ ilé ẹjọ́. Ìlà ń pè wọ́n ní kíní tí bóyá àwọn náà dẹ̀ wá ń wò wá live ni, bóyá wọ́n lè máa wò wá live, ẹ mọ̀ pé tàn Yorùbá ètò ni. Wọ́n lè máa wò live wípé ó ti lóun fẹ́ pé ọjọ́ mọ́ gbé. Ẹ jẹ́ á tó try number, bóyá wọ́n ó jẹ́ gbé. Hello.
Hello.
Ẹ máa kújọ́ mẹ́ta.
Lọ́kọ̀ pẹ̀lú.
Ààrẹ Laji Abbas ló ń sọ̀rọ̀.
Ah, ọ̀rẹ́ mi.
Ẹ kújọ́ mẹ́ta.
Jọ́lọ́ta.
Bó o lọ̀rọ̀ passport mi, ó ti lé lóṣù 5 báyìí o.
Ọ̀rọ̀ Àbújá yìí náà ni màá ní kó lọ́wọ́ ṣàánú àti má tọ́jú ló máa wọ fáìlì ẹ̀ níjọba di 10 ó kàjọ náà létí tó lọ́wọ́ fáìlì ẹ̀.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí Controller General kún ó ti gbọ́, tọ̀rọ̀rọ̀ ti pọ̀ lórí ẹ̀, kódà gbogbo ọmọ.
Àwọn lè bá a fún àṣírí ìdọ̀tí náà ni. Wọ́n bá gbọ́, wọ́n lè bá a fún àṣírí ìdọ̀tí náà ni. Ọ̀gá àwọn Àbújá tiẹ̀ làwọn wà táwọn bá lábújá, àwọn lè bá a fún àṣírí ìdọ̀tí.
Torí wípé ó ti ń pẹ́ jù. Ṣebí mo lè wá gba passport mi padà?
Ewu mẹ́.
Èyí tí mo mú wá tí mo fẹ́ renew.
Lè tí o fi ṣe kíá. Mo ti fẹ́, mo ti fẹ́.
Yóò fún mi, ó wà lọ́wọ́ ẹ o. Ẹ lé mo fẹ́ renew kan, èyí tí mo fẹ́ renew, báwo ló ṣe fún mi?
Ẹ tó wọ́n lọ tí ìsanwó kankan sí ìlú náà.
Mi gbọ́.
Tábà fún àṣírí nǹkan tó ṣẹlẹ̀ ń délé náà ní padà ṣẹlẹ̀ o.
Ẹbí mo ti sanwó tẹ́lẹ̀, bí 105,000 ni mo san.
Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ, ọ̀rọ̀ owó kọ́ là ń sọ. Passport ẹ ní nǹkan kan lórí ni tó fi kọ rejected. Nǹkan kan bẹ lórí ẹ̀fọ́ yẹn tí tó bá tó lọ sọ́wọ́ state ibòmí, same thing náà ní kọ̀ọ̀kan. Problem wà lórí passport yẹn ni o.
Ok, ṣé mo lè wá rí Controller General bẹ̀yẹn lónìí, ẹni tó head bẹ̀yẹn? Bóyá màá gba, màá pè. Ó ṣeé ṣe kí n wá rí ọ̀gá àgbà tó head ti immigration Ìbàdàn lónìí, because ó ti sú mi.
Ok, ó dà, gbàdá wà tó bá di ibi tẹ́lẹ̀ tó pè nǹkan tó wá fi wá àkàjọ mú tirẹ̀.
Ok, mo ti gbọ́. Làwa náà gbọ́, sáwa náà ti rí báyìí, ó ti lé lóṣù 5 báyìí, gbogbo ọmọ Nàìjíríà náà ń gbọ́n. So tó bá ṣe wípé nǹkan kan tí bóyá mo fẹ́ lọ ṣe, bóyá mo fẹ́ lọ ṣiṣẹ́ abẹ lókè òkun ni, ṣe gbogbo ẹ̀, torí wípé ok, fàpèjúwe, torí pé mo láwọn èèyàn lọ́hùn tí n bá nílò àwọn ìwé àtàwọn information mi ń bẹ tí mò ń rí gbà, òun ni ní lílọ àtìgbà tí wọ́n ti ń pè mí pé kí n wá, ẹni ò fi jẹ́ bàbàrà fún mi, ẹni ò fi jẹ́ bàbàrà fún mi. Ẹ wo damages tó ti ń cause. So passport mi ní nǹkan kan, issue kan lórí. Kí ni issue? Bóyá àbíjọba àbíláyé kí lorúkọ ẹ̀, Buhari, àbẹ́tí pé gbọ́dọ̀ rìnrìn àjò ni pé eléyìí máa ń takù wa, àṣebí àwa Yorùbá la ń bẹ́ ń bẹ̀. Ìtẹ́ bá ní mo ṣe ìjà yóò rí. Irú issue wo ni passport mi ní tán ló fi ń kọ rejected, táwọn tó wà ní immigration ò mọ̀, tí wọn ò lè sọ? Kò ní issue kankan. Tó bá ní issue, wọ́n mọ̀, wọ́n sọ fún mi pé tó ẹ wá o, passport yìí o, wọ́n lẹ́ẹ̀ lè fi rìnrìn àjò, ìjọba ti gbé nǹkan báyìí lé o. Ó ní e-passport mi náà ni orúkọ tí mo sì ń jẹ́ náà ló wà lórí rẹ̀. Ibi tí àṣìṣe ti wà tí wọ́n dẹ̀ ní ṣe, mo ṣe àtúnṣe ẹ̀. NIN mi àti international passport mi, international passport èmi ti gbà á kí NIN ó tó dé. Ọ̀tọ̀ ni bí wọ́n ṣe tó kọ̀ mi. Ibi tó yẹ kí wọ́n gbé middle name sí ni wọ́n gbé last name sí. Wọ́n dẹ̀ ní ká lọ tó ṣe, mo dẹ̀ ṣe. NIN ò tiẹ̀ fún mi ní wàhálà tí mo fi ṣe. Mo dẹ̀ mú lọ, mo dẹ̀ mú slip yẹn lọ fún wọn. Ó tán. Nítorí kó fa delay nìyẹn. Irú ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, torí passport tí mo ti gbà tipẹ́, kódà ó ti expire tipẹ́ nígbà tí mi ò níbì kankan lọ, èmi kàn jónú ilé ni. Ìgbà yẹn tá a ti ẹ̀gbágìn ló là ń gbàǹgbà náà, èmi kàn fi pa sínú ilé ni. Now ńlá gbọ́ Nàìjíríà tá a jọ wà náà nù. Now, Very Dark Man gbala ń wo fídíò ẹ̀, adẹ̀rí ìlàkàkà rẹ̀. Bẹ́ẹ̀mi àtẹ̀sẹ̀ náà ń gbàdúrà pé kí orílẹ̀-èdè yóò dáa. Tí orílẹ̀-èdè bá dáa, ìfẹ́ owó yóò kúrò lọ́kàn àwọn èèyàn. Ìlú tí ò dáa ló ń jẹ́ kálukú máa pariwo owó, owó, owó. Láyé ìjọ́un, iléèwé tọmọ Bọ́lá Ìgè ń lọ làwa náà lọ. Àga kan náà láàjọ jókòó sí. Àmọ́ yàtọ̀ láàrin ọmọ gómìnà, àmọ́ yàtọ̀ láàrin ọmọ alágbára.
Gbogbo wa la rí fọ́tò ọmọ Awólọ́wọ̀, the great Awólọ́wọ̀, a rí fọ́tò àwọn ọmọ rẹ̀, uniform tí wọ́n wọ̀, a rí ti Tafawa Balewa, gbogbo àwọn alágbára àgbà náà, ilé ìwé kan náà, ọmọ ìyá onígi àtọ ilé ìwé kan náà wọ́n jọ. Ó jẹ́ kí ìfẹ́ ọ wà. Ṣùgbọ́n lónìí láti kódà wọ́n fẹ́ lè ní kọ́ ọmọ wọn lọ primary gan ní Amẹ́ríkà, nursery tí ó lọ kọ́ lọ l'Amẹ́ríkà, débi wípé àwọn ọmọ olówó yẹn oppress ọmọ tálákà. Eléyìí wá ń jẹ́ kí àwọn náà máa ríra wọn pé sáwọn aráyé wá ni, àwọn ń bẹ láyé ni, àwọn aráyé wá ni, àbáwọn ọ̀ráyé wá. Tí ìlú bá da, tẹ́ ẹ tún ìlú ṣe, tó ṣe wípé báwo ò tiẹ̀ lè lorú ọkọ̀ tẹ́ ẹ̀ ń lò táwa náà rọ́kọ̀ lò, báwo ò lè jẹ ṣàwámà táwa náà rá mọ́là jẹ, tá a jẹ ìkọ́kọrẹ́, tá a jẹ kúrú àtẹkọ́, tá a jẹ àkàrà kéńgbé kéńgbé àkàrà, tá a jẹ ọ̀jọ̀jọ̀, tá a jà wọ́n, bá a bá lè mu júùsì tá à ń rí rèké mu, tá à ń rọ́sàn mu lásìkò, yóò dáa. Ẹ wo Shoprite nísìn, bọ́ọ̀ bá lówó lọ́wọ́, o lè wo ọbẹ̀ kó o fojú lóúnjẹ kó o jáde. Àwa náà ò rí rí ọ̀sẹ̀lẹ̀. Tí ẹ bá ṣe báyìí, ìfẹ́ owó yóò kúrò lọ́kàn àwọn èèyàn. Ìlú òyìnbó, àwọn olówó ń bẹ rẹpẹtẹ tí wọ́n sì ń lọ́lá, tó ṣe wípé òòka lásán tẹ́lòmíì fi sọ́wọ́ ẹrù ni. Bá a ṣe ń lo fóònù ṣe gbogbo ẹ̀ yìí, àwọn fóònù míì ń bẹ tó ṣe wípé owó fóònù míì ó la ìdílé ẹlòmíì, ṣùgbọ́n gbà wọ́n lówó tí wọn ò dẹ̀, tí ìjọba ò dẹ̀ fara ní aráàlú, tí ìjọba dẹ̀ ń yọ tax lórí wọn. Bá a rajà, ẹ yọ owó. Bá a fowó báǹkì, ẹ yọ owó. Bẹ́ẹ̀ send owó, ẹ yọ owó. Ẹni tó send owó sí mi, ẹ ti yọ owó rẹ̀. Èmi tó send sí, ẹ tún yọ ń bẹ̀. Bẹ́ẹ̀ mi náà bá tó fẹ́ send ẹ̀, ẹ tún yọ. Ìwà jìbìtì ń pọ̀, ìwà ọ̀dájú ń pọ̀, ìwà ọ̀dájú ń pọ̀. Corruption nísìnyí báyé jẹ́. Ẹ rí lórí ọ̀rọ̀ passport yìí náà o, kò ní ní ojútùú tọdún yìí ó fi parí. Nàìjíríà lájọ wà, kò sí system kankan tí ń work. Mínísítà wa Òjó, mo fẹ́ kí wọ́n gbọ́, kí wọ́n sì rí láti yẹ ọdún yìí. Àfẹ́ renew passport ni mo àti gbà tẹ́lẹ̀ o. Ẹni tó ṣe obì àtẹ àníṣàngó ọ̀pá, ẹni tí ó sì rárá ńkọ́. Ìlú àwọn alágbára nu. Kò sí nǹkan míì tó ń fa ìnira. Nígbà wọn ti mọ̀ pé Dangote fẹ́ máa ta epo fún wa, ní tí wọ́n lè ṣe iná ní pé kí dọ́là ó lọ sókè. Tí dọ́là bá tiẹ̀ kọ́ padà sí ₦500 lónìí, tẹ́mi ò sì rò pé ó lè ṣẹlẹ̀ láyé Tinubu tá a wà yìí. Tí dọ́là bá padà sí ₦500 lónìí, ẹ rí iye tá a máa ra epo, ẹ rí iye tá a máa ra epo. A lè má ra epo ju ₦100 lọ. Nàìjíríà ló lépo, àwa lè lépo, àwa làwa ń jìyà epo. Ẹ wo excuse ẹ kọ́ give ńgbà Tinubu dé, wọ́n lọ ń tepo ní Niger, wọ́n ń tà láwọn orílẹ̀-èdè kan. So nígbà wọ́n ti ń tà láwọn orílẹ̀-èdè kan ní kára ó máa ní àwa. Kí wàá ní iṣẹ́ immigration àti custom àti sójà àtọlọ́pàá tá a ní àti civil defence tí wọ́n bá lè ráwọn ẹni yẹn mú? So kí ni kámẹ́rà tó yẹ kẹ́ ẹ ṣe sí gbogbo bọ́dà tẹ́ fi lè máa monitor ibi tí wọ́n bá ń lọ? Kí dẹ̀ ni tracker ó yẹ kó wà lára àwọn ọkọ̀ tírélà yìí tẹ́ ẹ ti ṣe sí gbogbo ọkọ̀ tí ó bá máa gbépo, wọ́n ń kó báyìí lẹ́ ti mọ ibi tí wọ́n ń lọ? Irọ́ wo lẹ́ pa fún wa? Àwa náà lọ́pọlọ, àlágbára ni. Tracker máa wà lára rẹ̀. Tọkọ̀ kan bá ti kọjá ibi tó lòun lọ, yóò ti rí i. Ẹ lè dá ọkọ̀ yẹn dúró níbikíbi tẹ́ ẹ bá wà tí ó knock, tí ò ní. Àwọn tó ń gba fóònù easy buyer ni wọ́n mọ̀. Jọba jẹ́ kọ́ ẹ kó sanwó, tó bá ti sanwó kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ làwọn tó ń gba bíi TV, tí wọ́n ń gba solar light. Ó dàbí ìgbà tí káàdì tá à ń load tá a fi ń taná, tó bá ti tán ni iná ó kù, tó bá tó load ẹ̀ ní ó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ ti débi pé kíjọba ọmọ tàn wá. Ẹ wá sọ pé nítorí pé wọ́n ń ta epo wa lọ́pọ̀ níbì kan ni ẹ wá gbówó lé káàrọ̀ ó ní wá.
Ẹgbẹ́ owó lè kára fi ń ni wá. Ṣé ìlú la wà? Tí owó epo ọkọ̀ bá sì ti lọọlẹ̀, gbogbo nǹkan ó lọọlẹ̀. Torí bówó epo ọkọ̀ bá ṣe wọ́n náà ni nǹkan tá à ń rà ó wọ́n, ọkọ̀ náà wọ́n ó fi kó. Ẹ kó kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ kó ràkúnmí, ẹ kó ẹṣin ta fún wa ká máa fi kẹ́rù. Ẹ fẹ́ ká lo ọkọ̀ mọ́ o, kẹ́tẹ́kẹ́tẹ́ rè o, ràkúnmí ní ẹṣin rè o, ẹ máa fi kẹ́rù. Ọkọ̀ yìí náà ni. Nígbà Dangote ti ṣe nígbà ọ̀rọ̀ dísù tí wọ́n gbówó lé dísù tí Dangote já wálẹ̀, ìdí ẹ̀ nu tí wọ́n fi ṣe tí wọ́n ṣe. Bó ti ẹ̀ ṣe pé Dangote náà irú kan tí ń rúgbà kan ní gbogbo wọn, kò sí ní tó ṣe é jẹ́rìí inú wọn. Torí gbogbo ọjà tí Dangote bá ti ń tà láyé ní máa wọ́n. Kí Dangote ò tó máa ṣe Indomie, kó tó máa ṣe gbogbo àmọye tá à ń rà, kí ló bẹ̀rẹ̀ báyìí ni? Kí Dangote ò tó máa ṣe cement, Dangote bẹ̀rẹ̀ cement báyìí. Torí kí ló dẹ̀ fà ni pé gbogbo àwọn alágbára, group of company ní gbogbo àwọn alágbára náà wọ́n ní shares ń bẹ̀. Ní tí wọ́n sì fẹ́ jọ pín, àwọn náà wọ́n dẹ̀ ṣòfin. Ìní ni náírà wa ń bà á jẹ́, ní ti ààrẹ ń bà á jẹ́, ní ti Nàìjíríà ń bà á jẹ́. Torí bí Nàìjíríà bá ti bàjẹ́, tààrẹ ló bàjẹ́, òun ló kó wa jọ. Òun ló kó wa jọ. Àfi kí náírà ó dáa tá a bá fẹ́ dúró, tá a sì fẹ́ kọ́rọ̀ ajé wọ́ dáa. Láfíríkà lónìí, nígbà ayé Buhari, irọ́ táwọn IMF ń pa fún wa ni pé ọrọ̀ ajé Nàìjíríà ló dáa jù. Ọrọ̀ ajé Nàìjíríà tó wá dáa jù náà lówó wọn ló wá useless jù. Kí lọ́rọ̀ ajé tó dáa tó wó useless? Ìjọba ò sì jáde wá bá wa sọ̀rọ̀. Ìdí nì tí dọ́là fi ń lọ òkè, tí náírà fi ń bàjẹ́, tí náírà sí dọ́là ń lọ òkè. Kò tiẹ̀ wá sí ọgbọ́n kankan, àwa rẹ̀ nìkan kan tó lè lo ọgbọ́n àtinúdá láti ìgbà Babangida ti bẹ̀rẹ̀ orí burúkú rẹ̀ tó fi wá dórí Tinubu lónìí. Àwa rẹ̀ nìkan tó lè lo ọgbọ́n àtinúdá. Ìgbà kan tá a mórí bọ́ náà nígbà ayé Sani Abacha. Ayé General Sani Abacha ìnìkan ni náírà dúró tí dọ́là ò lọ òkè tó dúró tó wá dáa. Kí ló sì fà á? Kò bá wọn ṣe. Gbogbo ìjọba tí bá ti ń tọ́jú bọlé bí Tinubu ṣe ń tọ́jú bọlé, tọ́jú bọlé ẹran núrù tí ń wá ọ̀rẹ́, ń wá tìlẹ́yìn tipátipá, bá àwọn òyìnbó ṣe máa bayé rẹ̀ jẹ́ náà níbi tá a dé. Ẹ bá ń béèrè, kí ló mú owó àwọn orílẹ̀-èdè tó múlégbé Nàìjíríà tí ò mọ bàjẹ́ tó owó wọn dá, tó sì gbówó Nàìjíríà tó ní largest economic láfíríkà ìlówó rẹ̀ ń bàjẹ́, tọrọ ajé rẹ̀ dáa jù láfíríkà lówó rẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́? Àwọn ọmọ wa wá lọ ń ṣe ẹrú ní Libya, Tunisia, Morocco, Algeria lásánlásán, àwọn ọmọ wa lọ ń ṣe ẹrú ń bẹ̀. Egypt, àwọn ọmọ wa lọ ń ṣe ẹrú ń bẹ̀. Gbogbo North Africa làwọn ọmọ wa ti lọ ń ṣe ẹrú. Ẹ mọyì ọmọ Nàìjíríà tí ń bẹ ní Egypt, ẹ mọyì ọmọ Nàìjíríà tí ń bẹ Morocco, ẹ mọyì ọmọ Nàìjíríà tí ń bẹ ní Libya. Ká tó wá sọ àwọn Arab country, wọ Saudi lọ, Oman, Kuwait, Qatar. Àwọn ọmọ Nàìjíríà lóbìnrin tí wọ́n lọ ń ṣe ẹrú. Wọ́n pa míì, wọ́n fi wọ̀ sílùú ẹlòmíì, wọ́n sọ àwọn míì di onínàbì. Sí láyé àwọn Awólọ́wọ̀, sí legacy táwọn Awólọ́wọ̀ fi lẹ̀ nu? Ẹ lọ sí Dubai, ẹ ra àwọn ọmọ Nàìjíríà ń bẹ. Sí legacy táwọn Awólọ́wọ̀ fi lẹ̀ nu? Torí kí ló dé fà? Òṣì tí ń ta wá náà ni. Bí ìlú ìṣe wá jẹ̀lú àwọn alágbára, èmi ti rí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó ṣe wípé ìjọ kan ń bẹ tágbára ò wúlò tí ìlú bá yarí. Rally tí ìfẹ̀hónúhàn táwọn èèyàn ṣe lọ para ní ìlú. Àwa Yorùbá akọ́ṣàn ara wa wípé à wọ́n ń bínú ọmọ wa ni, wọ́n ń ṣe gbá ni. Lẹ́yìn gbogbo ìfẹ̀hónúhàn tá a fẹ̀hónú hàn, owó epo lé, dọ́là lé, ìnira lé. So ṣèjọba tí ń gbọ́ àròyé la ní báyìí? Ṣèjọba tí ń gbọ́ àròyé la ní? Gbogbo táwọn èèyàn fẹ̀wọ̀n ẹ̀mí àwọn kan bọ́ ọbọ̀ lókè ọ̀yà ṣe gbogbo ẹ̀. Ṣé ara wa dẹ ìlú? Níjọ́un bí ẹ bá fowó lówó epo tí ìnira ń lé, àwọn òṣìṣẹ́ ọ̀bọ̀ ọ̀ta.
Nígbà táwọn òṣìṣẹ́ jáde tán láwọn wọ́n fún àwọn lẹ́kùnwó, wọn ò mọ̀ pé owó àwọn ń dín. Wọ́n calculate owó tí wọ́n ń gbà, kí wọ́n wá calculate ẹ̀ sí dọ́là, kí wọ́n wá wò bí ọdún bíi 10, 20 ọdún sẹ́yìn ló ní jẹ́ ń dọ́là. Bí wọ́n bá fún àwọn Nàìjíríà worker ní ₦100,000, kò tó $100. Kò ju owó tẹ́lòmíì ó rí láàrin ọjọ́ kan, ọjọ́ 2 lọ nílùú òyìnbó. Owó táwọn òṣìṣẹ́ Nàìjíríà ń gbà ń bì kò tó owó ọ̀sẹ̀, kò tó owó ọ̀sẹ̀. ₦75,000. Èló ₦75,000 tẹ́ bá gbé sí dọ́là? Ó sì lọ́mọ yunifásitì, ₦75,000, yóò sanwó ilé ₦75,000, yóò ra oúnjẹ, yóò jẹun, àpò ráìsì ẹ̀mọye tó di owó àpò ráìsì ju salary àwọn òṣìṣẹ́ lọ. Á ọmọ ṣe o, owó àpò ráìsì ju salary òṣìṣẹ́ lọ. Owó á ọmọ ṣe o, ọmọ ṣe o. So ṣèjọba tí ń gbọ́ àròyé nu? Tí aráàlú bá fẹ̀hónú hàn pé nira pọ̀, ìjọba ó wá jókòó, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Á jẹ́ pé system tá à ń lò yìí ò dáa o, ẹ jẹ́ á pàlùdà. Ṣùgbọ́n tá a bá ti káwọn adíríjẹ ní mọ̀dàrú síjọba, bí òní ó ṣe rí. À ń gbọ́ níṣe pé ààrẹ fẹ́ ṣe àtúntò, ẹ jẹ́ á wà àtúntò tá ààrẹ ó ṣe. Ṣùgbọ́n tó bá ṣe pé orílẹ̀-èdè tó gbé tó a fẹ́ yan lágbájá ní mínísítà o, ẹ̀yà aráàlú ẹ tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà, bóyá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 la fi sọ̀rọ̀ tíjọba ó rí, táwọn ó fún àwọn oníròyìn láàyè kí wọ́n wo táwọn aráàlú bá sọ nípa rẹ̀, só lè ṣe àbí ò lè ṣe. Ṣùgbọ́n kò sí àákàgbọ́n náà ní lágbájá wọn mú lágbájá wọn yàn, ó yá lọ sílé ìgbà ẹ̀ máa ṣòfin, ẹ lọ ṣe ìfẹ̀nùwọ́rọ̀ pẹ̀lú rẹ̀. Ọ̀tán. Láti ọdún yìí náà, iná Nàìjíríà kò tí, Ọbásanjọ́ kò rí ṣe, Yar'Adua kò rí ṣe, òun ò tiẹ̀ pẹ́, Jonathan ò rí ṣe, Buhari ò rí ṣe, Tinubu náà a sì wà lórí ọ̀rọ̀ ọ̀nà náà ní báyìí. Wọ́n tún ìjọba Tinubu tún náà dá o kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan lọ dá iná ṣe, àti ìgbọ́ nǹkan kan náà. Bí bá ṣe máa bá a lọ ní ìlú àwọn alágbára. Ṣùgbọ́n èmi ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí àwa ọ̀lẹ báyìí, tó ṣe pé ijọ́ tí àwọn ọ̀lẹ yarí, apá àwọn alágbára ò ká, wọn ò sì ló bá wọn ò lókun mọ́, àní gbà náà ni, àní gbà ni. Ṣùgbọ́n àwọn olórí àwọn òṣìṣẹ́, ẹ̀kúnwó tí wọ́n ń jà fún àtowó tí wọ́n ń fún wọn, ìjọ́ tẹ́ ẹ ti gbọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ pé wọ́n fowó lówó epo, ìjẹ́rí wọn kí wọ́n jáde, wọn ò lè jáde. Torí alábọ̀dé pọ̀ nú àwọn náà. Ṣùgbọ́n ìnira pọ̀ nílùú àwọn alágbára. Àwa ọ̀lẹ, àdúrà tí yín ń gbà lọ́wọ́, ọjọ́ tọ́lọ́run ó bá gbàdúrà tiwa, eré ni ó jẹ́. Ìjọba alágbára ni yín. Gbogbo àwọn tó ń bẹ ní gọ́ọ̀mẹ̀ntì Tinubu pátá, kò sólòsì kankan nù wọn. Èyí tí ó bá jẹ́ billionaire nù wọn, multimillionaire ni. Wọn ò lè ronú báwa ṣe ń ronú. Wọ́n sì ń rí owó. Owó ń bẹ Nàìjíríà o. Èèyàn ò lè máa ṣiṣẹ́ ní ìjọba Nàìjíríà kọ́ láàánú aráàlú. Owó ń bẹ tí wọn ò sì mọ tí wọ́n ò fowó ṣe. Mo rántí nígbà kan, sẹ́nìkan kọ́ ló fẹ́ contest ní Kwara State. Tẹ́ni pé ńgbẹ́ bá débẹ̀, bí èlò lẹ rò pé wọ́n máa ra milk, kò mọ iye tí ń ta milk, ń gbòòwò ń bẹ tí ò lọ ọjà, tí ò mọ nǹkan kan gbà, tí kò míngù máwọn aráàlú. Nígbà náà, bóyá milk ò ju sóti ẹ̀ ₦200 ńgbà yẹn, milk ò ₦200 ńgbà náà, bóyá bí ₦50 ni wọ́n ń ta milk. Tó ní à tó ń bá débẹ̀, ₦100 tí wọ́n ra yẹn ti pọ̀ jù, òun ó sọ di ₦70. Ah, bàbá milk gan ₦50 wọ́n ń ta, kò mọ iye rẹ̀, owó sì ń bẹ. Sẹ́mọ̀ ẹni tí máa ń gbé láàrin àwọn èèyàn, estate wọn wà, irú wọn ni wọ́n ń rí, wọn ò rí irú tiwa. Estate wọn wà, wọn ò bá rú wa ṣe. Ìyá ò lọ kànlẹ̀kùn mọ́ lórí láàárọ̀ pé à daddy wa kò tí ì ṣe táwọn ọmọ mi àti èmi ọ̀jẹ̀ àkọ́ wa láàánú.
Daddy wa wọ́n la kó jáde tá ó lọ sí school ni wọ́n lé mi ní nítorí owó iléèwé kò sí. Gbogbo àwọn tí wọ́n jọ wà bẹ́ẹ̀ kò sẹ́ tí ó lé wọn fún iléèwé, gbogbo wọn lówó lọ́wọ́. So ìlú àwọn alágbára tá à ń lò nìyẹn, wọn ò gbé láàrin wa. Ẹ lọ wọlé Awólọ́wọ̀ lókè Bọ́là, àárín wa ní ń gbé. Bọ́ bá jáde, ọwọ́ wa ní ọ̀bọ̀ sí. Bàbá, ẹ káàárọ̀ o. Bàbá, ṣé máa mọ màmá bẹ́nu ilé? Ó ti mọ̀ àfẹ́wà jẹun nígbà bá jọ rojọ́ rojọ́ lọ, àwọn tí lọ àti ìjẹka kò sírú ẹ̀ mọ́. Gbogbo àwọn tó ń ṣèjọba níjọ́un, àárín àwọn aráàlú náà ni wọ́n ń gbé. Bí wọ́n bá dé, wọ́n èyí sì kọ́ ọlọ́pàá kó gbogbo ẹ̀ kí mòpó kí bẹ́yìn ṣe ń kó kí abẹ́rẹ́ pé ọlọ́pàá mòpó tẹ̀ ń kó kí jọ wá lójú. Dey play, dey play. Wọ́n èyí kó owó kí bí ẹ̀ hànà. Ẹ̀yin náà lẹ bàlújẹ́, ẹ̀yin lẹ̀rú ń bà, ẹ̀yin lẹ̀rú ń bà. Èmi kò síbi tí ì lè rìn dè tí ì yan fanlala nígbà tí ì lépa èèyàn. Tẹ́ ẹ bá wà láàrin wa, ìròrí yín yóò mọ bá tiwa dọ́gba. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ríra yín náà, ẹ̀yin náà ni ẹ̀yin alágbára ni. Èwo nù yín ló lè sọ ìlàrin, ìlàta, ìlàjì epo pupa? Ẹ̀ mọ́ gbà tẹ́ ẹ̀ ní rà á. Ẹ̀ mọ́ tẹ́ bá tiẹ̀ bí ẹlòmíì pé tí ẹ bá fẹ́ rẹ pupa, ọmọ gbọ́ sí táǹkà epo pupa, táǹkà ibi táǹkà epo náà lọ́kàn rẹ̀ ọ́ lọ. Ẹlòmíì lè ní epo pupa náà rìfáínárì náà ni. Nígbà tí ò yé yín, ẹ mọ garawa epo, ẹ mọ kẹ́ẹ̀gì epo pupa, ẹ mọ pé 5 litre ń bẹ, ìgò ń bẹ. Ayé ìgbà kan là ń lo ìgò onígun mẹ́rin, wọ́n tiẹ̀ ti ń bá wa rọ́nú àwọn kenísìn. Kò yé yín. Ẹ mọ kóńgò èlùbọ́, ẹ mọ bí wọ́n ṣe fi láńbébé lé ata, kò yé yín. Nígbà mo rí tí kan sọ̀rọ̀, òun kiri ata rí, òun kiri kinní kan rí, ìgbà nígbà náà ni. So dáàrin àwọn èèyàn rẹ, ó lo ọjọ́ kan láàrin àwọn èèyàn rẹ tó ti kiri ata mọ́, ọlọ́jọ́ kan láàrin wọn. Tá a bá sì wí, ẹ̀yin tẹ́ ń jẹ, ẹ̀yin so ń bí ẹ̀ là ń bú wọn ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá ìjọ ń jẹ gbogbo wa ni, ìyá ìjọ ń jẹ gbogbo wa ni. Ṣùgbọ́n àǹfààní ni. Ẹ wo bill ní ìsìn báyìí, wọ́n ní sọ̀rọ̀ nípa yí pé ká padà sí regional system. Gbogbo àwọn northern senator yarí, kò sí ń tọ́jọ́, kò sí ń tọ́jọ́, kò pé àwọn gbà náà àwọn ò develop. Ẹ sọ̀rọ̀ tiwa ní ká fi máa develop yín. Ṣé ti ní nǹkan ọ̀dà tá a bá lè padà sí regional system, ẹ jẹ́ kí state kọ̀ọ̀kan máa control resources ẹ̀. Wọn ò tó nígbà tí state kọ̀ọ̀kan máa ń control resources ẹ̀, òun kálukú mọ tí ń wá ìbáwọn governor tí wọ́n àwọn dẹ́ fẹ́ papọ̀. Ọ̀ya ẹja ṣe báyìí. Kí ni wọ́n fi bá Oòduà Investment Company wa jẹ́? Nígbà táwọn ológun ń gbàjọba ni wọ́n bàjẹ́, tí wọ́n gbé sùmọ́nù kan wá tí wọ́n wá balẹ̀ Yorùbá jẹ́. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń fà yín lọ́wọ́ báyìí. Àtótó òfin làwọn fẹ́ tó ṣe. Àwọn ò lè padà sí regional system. Tẹ́ ẹ̀ bá lè padà sí regional system, èyí tẹ̀mí rò pé káwọn mínísítà àti owó dúró lórí pé tá a bá ti lè padà síbẹ̀, ó jẹ́ kálukú ọmọ lọ́ngbà náà ká bẹ̀rẹ̀ referendum. Tá a bá ti lè padà bẹ́ẹ̀, kàkà tẹ́lẹ̀ á pilẹ̀ lọ. We are just wasting our time. Á lọ pé Nàìjíríà ò ní pín, Jupiter kankan ò lè yẹ, ó lè má sojú ẹ̀yin wèrè tẹ́ ń darí wa yìí o, ẹ̀yin alábọ̀dé ọmọ Yorùbá o. Yà á pín wà láì mú tó fọlọ́ ọba búra, Nàìjíríà ó pín, á lè má bá lọ báyìí. Oko parun ni, torí kò mú progress kankan bálẹ̀ Yorùbá. Ìjọ tá a ti ń lo ìjọba alájọṣepọ̀, ẹ wá sọ progress kan tó bálẹ̀ Yorùbá, àwa wà backward. Gbogbo ètò táwọn Awólọ́wọ̀ ti ṣe, gbogbo ẹ̀, ẹ wá wo ibi tá a wà. Wọ́n bá kó nǹkan wa yìí nígbà wọn kọ́ ń wa gold nílé sà Sókótó, wọn ti lọ ń fọ̀. Ẹ wá wo gbogbo nǹkan, ẹ wo bá a ṣe rí lónìí. Ẹ wo ìjọba àbílẹ̀, wọn ò jẹ́ ìjọba àbílẹ̀ of function mọ́. Àwọn ìjọba ìbílẹ̀ wá dàbí ayálégbé lọ́dọ̀ àwọn governor. Ó mà ṣe o, ó mà ṣe o. So ìlú àwọn alágbára tá a wà, àwọ̀ ò máa sọ fún wa, a sì máa kì wá ń lọ péjọ tí ẹ̀yin ti ń lo agbára, ìjọ táráàlú bá fẹ́ lo agbára, yóò bù yín lọ́wọ́.
Tó bá sì ti dàsìkò òbò ní ìsìn, àtútù jáde akúgọ̀. Tẹ́ ẹ bá ti fún wa lówó, tẹ́ ẹ ti pín ráìsì ìta àgọ̀. Ṣùgbọ́n àwa tá a là ń pè fún Yorùbá Nation, àsìkò tó, ẹja ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Àwọn kàńdá ẹja yọkù nínú ìrẹsì, ẹja ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká form political party. A sì ní àsìkò, a ní bí ọdún bíi 2 tá à ń wò ń wájú, ká bẹ̀rẹ̀ sí ní create awareness fáwọn èèyàn wa, àwọn tó fẹ́ ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Torí pé nígbà àwọn Awólọ́wọ̀ gba òmìnira fún wa, ẹgbẹ́ òṣèlú ni wọ́n dálẹ̀ o. Ó sì ti bọ́ sọ́wọ́ àwọn ọ̀tá wa tí wọ́n jọ́ mọ́ wa báyìí. Bó làwa tá a jẹ́ èèyàn gidi ó sì kóra wa jọ. Kì í ṣe wípé akàwá máa pariwo lórí social media, Yorùbá Nation now now, àtẹ̀ntọ́rọ̀ yìí, àtẹ̀ntọ́rọ̀ yìí, àtẹ̀ntí ọ̀gbẹ́dẹ̀ tó náà máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dá ẹgbẹ́ òṣèlú lẹ̀, ká bẹ́ẹ̀ látẹsẹ̀ kùkú, ward by ward, ward àgbèwọ̀ local government. Mo ti ṣàlàyé gbogbo yẹn tẹ́lẹ̀ tipẹ́, ẹ lọ wo, mo ti ṣàlàyé gbogbo ẹ̀, breakdown yẹn mo ti ṣe. Torí bá a bá la jáde tẹ́lẹ̀ fẹ́ gbàjọba sọ́jọ́ ọ̀pá yín, àwọn ó sì máa da yín lẹ́bi. Ṣùgbọ́n tá a bá lè rorí wa, tá a lẹ́gbẹ́ òṣèlú, tá a dẹ̀ register, tá a dẹ̀ mọ̀ pé tá a fẹ́ ṣe ni wípé láti lè dókè. A ní federal honorable ẹyọ kan, a ní state honorable ẹyọ kan, a ní senator ẹyọ kan. Kí la fẹ́ sọ tí wọ́n fẹ́ gbọ́? Tá a wà ní state, tá a wà ní federal, a lè rọ́rọ̀ sọ, a lè mọ̀ tá a já sí. Ká wá ràn tó lágídí kanranjẹ́gbọ̀n nù wa lọ ṣe àwọn sọ nípa wọn fàgbà ní tá a fẹ́ níṣẹ́. Tẹ́ ẹ̀ bá ti lè gbà pé a ní lọ, a fẹ́ padà sí regional system tí gbogbo àwọn èèyàn wa tẹ́nu wọn dẹ̀ kò. Ṣùgbọ́n bí táà ti ní problem, ẹ má rò pé àwọn Yíbò tẹ́ ń pariwo Biafra Biafra, wọn ò níbì kankan lọ. Ẹ má sì rò pé wọ́n nílò regional system, wọn ò lè gbà torí pé kò lè pé wọn. Mélòó ń lẹ wọn? Gbogbo ilẹ̀ Yíbò kò ju Ọ̀yọ́ State lọ, tí wọ́n fún wọn ní state márùn. Gbogbo ilẹ̀ Yíbò kò ju Ọ̀yọ́ State lọ. Tí wọ́n bá wá bímọ rẹpẹtẹ, wọ́n wá ń taari wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n ń taari wọ́n lọ ilẹ̀ Haúsá. Gbogbo iṣẹ́ wọn ti gbà tán. Láyé ìjọ́un, Tẹjúmọ́lá onírin lèmi ń gbọ́, Chinedu onírin ló ti ń ṣẹlẹ̀ báyìí. Àwọn ìjọba ilẹ̀ Yorùbá dẹ̀ ń wò, àlejò sì ń ta ọjà tí ọmọ ìlú ń tà. Kò síbi tó ti ṣẹlẹ̀ bí ó ṣe ilẹ̀ Yorùbá tó rí wa ò pé tá láwọn adarí ire. Ọjà táwọn ọmọ Yíbò ń tà nílẹ̀ Yíbò, sọmọ Yorùbá kan lè lọ dán wò kí wọ́n tà. Yíbò yìí ta building materials tẹ́lẹ̀, wọ́n ti ń tà. Tẹ́ ẹ bá dẹ́kọ̀ọ́, àwọn gbóònà ni gbogbo ẹ̀, wọ́n ti gbà máwọn gbóònà lọ́wọ́. Gbogbo àwọn irin, gbogbo everything, tiles, gbogbo ẹ̀, àwọn Yíbò ni wọ́n ń tà báyìí. Ẹ empower àwọn ọmọ wa. Ìjọba ò fáwọn oníṣòwò ní grant. Àwọn báǹkì, owó tí àwọn èèyàn bá fẹ́ yáwó, owó tí wọ́n ó gbé lẹ̀ ó ti pọ̀ jù. Àwọn sì mọ bí láyé Emefiele, wọ́n mọ bí wọ́n ti ń ṣe lábẹ́nú fáwọn èèyàn wọn. Igbo agenda, Yorùbá agenda dà? Ẹni tó wà ní Wema Bank, ọmọ Yorùbá ni, kí la benefit? Ẹni tó wà ní Central Bank, ọmọ Yorùbá ni, kí la benefit? Bẹ́yìn olówó ara yín náà lẹ́ ń ṣe fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn iṣẹ́ kan ń bẹ tó ṣe pé ẹsẹ̀ kùkú tẹ́ ẹ bá mójútó, ìdẹ̀kùn ó dé bàlù. Ẹ lọ wo gbóṣẹ́ tí Yorùbá ń ṣe tán ní Yíbò ti fẹ́ gbà tán. Nígbà wọ́n dán wò nílẹ̀ Haúsá, àwọn Haúsá ọ̀bá wọn náà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbowó fáwọn èèyàn wọn, wọ́n ń ṣí ṣọ́ọ̀pù fún wọn, wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn, ẹ má lọ rà lọ́dọ̀ ọmọ yẹn mérí o, ọ̀dọ̀ àwọn èèyàn wọn ní kẹ́hìn sí lọ́ọ́ rà. Ìdí tí wọ́n fi wá ń sá wá sílẹ̀ Yorùbá nù. Àwọn Yorùbá ní máa wa mọ́tò, ní máa wa tẹ́kisì, gbogbo ẹ̀ nílẹ̀ Haúsá tẹ́lẹ̀. Tẹ́ bá débẹ̀ lónìí, àwọn Haúsá lẹ́ẹ̀bà ń bẹ̀. Wọ́n ti gbà lọ́wọ́ àwọn Yorùbá, wọ́n ti ká àwọn ọmọ wọn sí i. Àwa sì jókòó, à ń sorí júéjúé. Tẹ́ bá dé Ládìípọ̀, wọ́n pe bìkan Ládìípọ̀, Yíbò ló dominate ibẹ̀. Tìbàdàn nìkan lọ́lọ́run ti yọ wá ní sọ̀páàtì, àwọn Yorùbá ò gbà fún wọn, Yorùbá ò gbà fún wọn. Bá fẹ́ ra táyà, bẹ́ẹ̀ fẹ́ ra gbá lẹ́kọ̀ọ́, Yíbò ni. Ṣùgbọ́n ti rin, wọ́n ti ń gba irin. Bẹ́ẹ̀ bá dé gbogbo òwúrò òdù nísìnyí, wọ́n ti fẹ́ ta lé tán bẹ́ẹ̀. Ìjọba dẹ̀ lajúlẹ̀, ìjọba lajúlẹ̀. Yíbò ń ralẹ̀ acres of land, Fúlàní ń ra acres of land nílẹ̀ Ìbàdàn.
Ìkan lára àwọn èèyàn pàtàkì kan pè mí níjọ́ wo ní àwọn ẹ̀sẹ̀ understand gbogbo ohun tí mò ń sọ ni. Níjọ́ tó ń lọ síbi kan tó ń rí tí Ìgbò ra lẹ̀ almost 200 acres of land nílẹ̀ Yorùbá. Ọlọ́run òun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé ilẹ̀ tó ń rà, orúkọ ọmọ wọn obìnrin ló ń fi rà lọ́dọ̀ wọn. Àwa la kó ti létà. Kí ló dé fà? Ìlú àwọn alágbára, àwọn tá a kó lé ọrọ̀ wa lé lọ́wọ́ jẹ́ mójútó. Ẹ lọ wo àwọn gómìnà wa, gbogbo àwọn tẹ́ ẹ mọ́ former governor, kí ló orúkọ ẹ̀, Ondo State, Adémọ́lá Adélékè, gómìnà wa Ṣèyí Mákindé. Ẹ lọ wo àwọn gómìnà wa káàkiri, ṣé Yorùbá níyàwó wọn? Ṣé Yorùbá níyàwó wọn? So àárí ẹnu ara wa fẹ́ iná lọ́pọ̀lọpọ̀ wá dẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ń fi jújú bò wá lójú. Àwọn Yíbò dẹ̀ gbọ́n àtàwọn tribe míì. Ẹ lè débi táwọn ọmọ olówó wọn, àlejò kan ò lè débi táwọn ọmọ olówó wọn tí wọ́n wà, ṣùgbọ́n àwọn wọ́n lè fẹ́ àwọn ọmọ olówó tiwa, wọ́n lè fẹ́ àwọn ọmọ olówó wọn. Yorùbá, tí Yorùbá bá sọ̀rọ̀ bíi wákàtí 3, tí wọ́n sọ̀rọ̀ bíi wákàtí 1 àti 40 ìṣẹ́jú, Yorùbá ò ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ntẹ́mi náà sọ àbọ̀ ọ̀rọ̀ ni, torí tí n bá fẹ́ sọ odidi ọ̀rọ̀, ọjọ́ kan ní fi sọ. Tó bá wù wá ká gbọ́, bá wù wá ká má gbọ́. Ṣùgbọ́n tí n bá ń bẹ láyé, máa pé mo wí tèmi. Tí n bá pẹ̀yìn dà tán, wọ́n á pé mo wí tèmi. Tí n bá ń bẹ láyé, máa pé mo wí tèmi.